Bó bá ṣe mú kinní yẹn náà ni wọ́n á ṣe bẹ́ẹ̀ gbé. Ìlànà tá a bá gbé sílẹ̀ ni àwọn tó bá wà ń bẹ̀ ni wọ́n á tọ̀. Ṣé rí ìrìn tí Nàìjíríà, fúlà Nàìjíríà tẹ̀yìn wò yẹn, kò sí ìlànà kankan ń bẹ̀. Ìdí tó fi dàbí pé gbogbo ẹ̀ lójú pọ̀ nìyẹn tí ò fi wá lójútùú mọ́. Ẹ̀rí tí a bá gba ilẹ̀ Yorùbá wa, many things bí irú pé immigration kínní yìí, àwọn ọmọ wa ló máa ṣiṣẹ́ ń bẹ̀. Àwọn ọlọ́pàá tá à ń sọ, ọlọ́pàá sọ́bodè ní immigration, àwọn ọlọ́pàá ti orí ìlú gangan tó yẹ pé wọ́n á máa dáàbò bòlú náà, àwọn ọmọ wa ni. Ẹ̀rí àwọn ọlọ́pàá òfurufú náà, àwọn ọmọ wa náà ló máa jẹ́. Ẹ̀rí báyẹn sìn, ìdí tá a fi ń jà ní ẹ̀kọ́ ń ṣe pé bóyá ẹ kàn ń wò nítorí ẹlòmíràn ní gbogbo àtà ń jà fún àmọ́ tó ń ṣe wá, àmọ́ pé kò lè ṣẹlẹ̀ ni kò lè ṣiṣẹ́ rí ilé ayé yìí. Èmi á sì mọ sọ fún yín o, tó bá wù ẹ́ kó gbà, tó bá wù ẹ́ kó mọ́ gbà. Nǹkan tó easy jù nílé ayé yìí ni changes. Changes ló easy jù tí ó jẹ́ pé ó dẹ̀ lè ṣẹlẹ̀. Ìyẹn làwọn bàbá mọ́ fi ń sọ pé, èyí iná mọ́ fi ń sọ pé olówó tó ti lówó àti mọbi tó dé. Ẹ̀rí tí yàtọ̀ tí changes yẹn bá dé, tí àyípadà bá dé báyẹn sìn, ṣẹ́ mọ̀ ó dolòṣì nìyẹn, tí gbogbo wo dẹ̀ fẹ́ kí gbogbo kinní yẹn mọ́ ṣẹlẹ̀, tí a fẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Ẹ̀rí nítorí ẹ̀ náà máa fi ń sọ pé ẹni tó bá ń lówó kó ṣe pẹ̀lẹ́. Òyìnbó náà tún sọ, wọ́n ní orí àkùsọ tó orí àkàbà tó gùn gòkè, tó bá ṣe lábalábá gbà tó ń lọ, kó rántí pé ìwọ tó respect èèyàn nígbà tó ń lọ, tó bá ń padà bọ̀ ibẹ̀ náà ni. Nítorí wọ́n mọ̀ pé tó bá ṣọ́ra dáadáa lókè tó ń lọ yẹn, ó di dandan wàá padà ni, wàá dẹ̀ bẹ́ẹ̀ tẹ́ bọ̀ ni. Ìyẹn náà ni gbogbo kan tó ń kọ́ wa pé ká ṣe dáadáa, ká ṣe normal, kí ayé wa náà lè nítumọ̀. Nítorí ẹ̀ la fi ń jà fún ilẹ̀ Yorùbá. Yorùbá tá à ń jà fún yẹn, ìdí tá a fi ń jà fún náà nìyẹn. Ẹ̀yin náà ẹ wo, ẹ wo mẹ́ni àwọn ìlú tó jẹ́ pé elédè kan ni wọ́n tí wọ́n fi ń rúlu ara wọn. Ẹ rí, ẹ máa rí i pé ìyàtọ̀ inú ilé ayé wọn tòrò, ẹnu kan náà máa fi ń sọ̀rọ̀ nítorí wọ́n gbọ́ra wọn yé. But tẹ́rí ilẹ̀ fúlà Nàìjíríà sìn, wọn ò gbọ́ra wọn yé. Ibi tẹ́lẹ̀ bá ti ń sọ Yíbò, eléyìí ń sọ Haúsá, eléyìí ń sọ Fúlàní, àwọn eléyìí ń sọ Yorùbá. Ok, ẹ sọ fún mi, nínú ọmọ Yorùbá mélòó, nínú ọmọ Yorùbá mélòó ló lè sọ Haúsá? Nínú ọmọ Yorùbá mélòó ló lè sọ Yíbò? But tá a bá rí i pé, tá a bá wò, tá a bá ní ká fojú inú wò lẹ́lẹ́kejì, ẹ máa rí i pé àìmọye ọmọ Yíbò gan ló lè sọ Yorùbá. Nítorí pé kí ni, ọ̀dọ̀ wa ni wọ́n ti wá ń ṣe nǹkan, tí wọ́n ń rí nǹkan ribiribi gbé ṣe. Many half of ọmọ Yíbò tó ṣoríire, wọ́n dé ilẹ̀ Yorùbá ni wọ́n ti ṣe, more than half gan pàápàá. Reality lélẹ̀, eléyìí ò ń ṣe ọ̀rọ̀ pé ẹ̀yà ẹlẹ́yàmẹ̀yà ní nǹkan tí ẹ̀yin náà mọ̀ ni. Half of ọmọ Yíbò tó ṣoríire, láìsí pé ó lọ sí abroad o, pé nínú fúlà Nàìjíríà náà ló ti ṣoríire, half of wọn ilẹ̀ Yorùbá ni. Tí gbogbo tí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n náà dẹ̀ mọ̀, àfẹni tí ò bá ní mọ̀ ni ò ní mọ̀, tó kí ẹni tó jẹ́ pé ọpọlọ ẹ kéré ó lè mọ̀ mọ̀. But tá a bá ní ká gbé yẹ̀wò ní ká yọ tákàdá àti ìkọ̀wé ká kọ sílẹ̀, tẹ́ bá ń gbé síra wa, ẹ máa rí pé nǹkan tí mo sọ yẹn genuine ni, tí ò sí nǹkan kan tó yẹ. Now ẹ tún máa wò náà, ọ̀pọ̀ àwọn ọmọ Haúsá gan àbí Fúlàní àbí àwọn Fúlàní tẹ̀ ń sọ yìí náà, tẹ́ bá rí many things tán ń gbé ṣe náà, tán fi ń ṣe ribiribi, wọ́n ń dé ilẹ̀ Yorùbá. Ó yẹ sọ fún mi, ọmọ Haúsá mélòó ló wà nílẹ̀ Yorùbá tó dẹ̀ jẹ́ pé jíjẹ múmu wọn, excuse me, tó dẹ̀ jẹ́ pé jíjẹ múmu wọn ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń rí? Ẹ̀rí báyẹn sìn. But now àwa ò bínú, anybody lè wá, kò sí wàhálà ń bẹ̀. But ìgbà tí ìpéjọba wa, gbígbé wa kò jọ gbé pọ̀ mọ́, tí ò bá ti wọ̀, ó di dandan kéèyàn kọra ẹni sílẹ̀ náà ni. Gbọ́dọ̀ kó jẹ́ ọkọ ìyàwó náà ni, tí ìgbépọ̀ wọn bá ti, tí ò bá ti sòṣe èso rere, ó di dandan pé kálukú ló ń lọ ẹ̀. Nítorí láì jẹ́ bẹ́ẹ̀, ẹ má jẹ́ ntàn yín, ọkọ àtìyàwó yẹn tí wọ́n bá ń fa gidi agídí agídí agídí, kò ń ṣe tẹnu tán láwọn nífẹ̀ẹ́ ara wọn tipátipá, ọ̀rọ̀ wọn lọ wọ́n tẹ̀ fún àfàǹfẹ́ máa lo tipátipá sẹ́mọ̀. Àwọn irú fúlà Nàìjíríà kò tẹ́ á sì fẹ́, nítorí ẹ bá ní kẹ́ wò dáadáa, Yíbò like Yorùbá, Yorùbá ò like Yíbò, gbogbo àkànṣe agídí ni. Fúlàní ò like Yíbò, Yíbò ò like Fúlàní. Ṣe ti rí báyẹn? Everybody ò like ara wọn. Better ká mọ lọ tó bá fi wá bá a ṣe business tí kálukú fẹ́ bá a dókòwò láàrin ìlú sí ìlú ẹ̀hẹ́n, tó bá like wa, ọmọ pókòwò ló wá ṣe, wàá dẹ̀ follow law wa. Tó bá dẹ̀ ṣàṣemáṣe ni, wàá fojú ba ilé ẹjọ́. Bọ́mọ tiwa náà dẹ̀ délùú tiwọn náà lọ́hùn tó ṣe àṣemáṣe, ó di dandan bóyá kí wọ́n bẹ́yẹn lórí ńgbà yẹn ni. Tó bá ti ṣàṣemáṣe kan bẹ lórí ṣèbọ̀n nìyí sìn ìlú táwa wa ìṣáná ọ̀ràn ẹ̀, tó bá ti ṣàṣemáṣe ní irú nǹkan tán ni ó má ṣe tó ṣe, wọ́n yọ orí kò lọ́rùn ẹ̀ nìyẹn. Kò dẹ̀ sẹ́ni tó fẹ́ yẹ owó lórí kan lè wọ́n sọ pé ọmọ mi kankan àbí ju gbogbo náà ṣáà ń gbọ́ last time tó yẹ pé ní Malaysia náà, àìmọye àwọn ọmọ Fúlàní Nàìjíríà tán pa níbẹ̀. Ẹ̀rí báyẹn sìn pé nítorí wọ́n ní nǹkan tó gbé wáyà àwọn ò fẹ́ nínú ìlú àwọn èèyàn láti follow ìlú ni. Ìdí tá náà fẹ́ kí ìlú wa great nìyẹn, ẹ̀yin Yorùbá. Nítorí ẹ̀ ní àkọlé tí mo mú wáyé, mo sọ pé Yorùbá, ẹ sọnù kí ẹ má bàa sọnù. Ẹ̀rí, ẹ jẹ́ ká sọnù. Ọ̀rọ̀ tí mo dẹ̀ mú àyè ó fi ń lọ sórí àwọn bàbá wa ni, nítorí tẹ́ bá rí àwọn bàbá yẹn, wọn ò sọnù rárá. But mo ń wo, mo rí fídíò kan lẹ́nu ijọ́ mẹ́ta tó dàbí pé wọ́n ti fẹ́ mọ jí bóyá ọ̀rọ̀ tá à ń sọ, nítorí kò sí nǹkan tán lè sọ fáwa. Ọ̀rọ̀ táwa ń sọ fún wọn náà ni ó fẹ́ mọ dàbí pé ó ń ta wọn lára ń sìn tán fi ń jí díẹ̀díẹ̀. Èmi believe ń pa yẹn pé ọ̀rọ̀ tá à ń sọ, nítorí ẹ̀ lèmi fi sọ fún yín pé ẹja mọ kò bò wọ́n.
Nísìn ẹ gbọ́dọ̀ tán sọ ń sìn, wọ́n ti ń sọ pé òkè kán mọ ṣọ́ra wọn, kán ṣe gbogbo ẹ̀. Ìjọba ti sọ tipẹ́. Ṣé nísìn ló jẹ́ kẹ́ ẹ ṣẹ̀ mọ́ sọ́bọ̀? Nísìn náà kò tí ì léètì jù. Ẹ jẹ́ ká ṣọ́ra wa. Ìjọba ti sọ pé òun ò lè ṣọ́ yín mọ́, kẹ́ ẹ ṣọ́ra yín fúnra yín. Ẹ kí n kálukú ká dẹ̀ mọ́ ṣọ́ra wa náà. Nítorí ẹ̀ mo sọ pé kí Yorùbá ẹ ronú, kí a mọ́ bá a sọnù, ká sọnù, ká mọ́ bá a sọnù. Nítorí àìronú àwọn àgbààgbà yìí ó fẹ́ mú wa sọnù ni. Irú àwọn tá à ń pariwo yìí ń sìn, ẹ̀yin náà wò bàbá wa Professor Banji Akíntóyè, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, kọ́lọ́n bá lọ́rẹ̀ mi wọn, kọ́lọ́n mọ̀ pa wọn fún wa báyìí. Ẹ̀yin náà wòru bàbá yẹn, kò ságbára kan tí bàbá ní, kò ń ṣara wọn, bó dẹ̀ wà lára wọn náà tó jẹ́ pé kíní kò ní lè rí wọn bá sọ̀rọ̀, nítorí wọ́n á fẹ́ mú nǹkan kan, wọ́n á fi yí mọ́ bàbá yẹn lọ́rùn tí ò fi ní lè sọ̀rọ̀. Ìyẹn ni mo fi ń sọ fún yín. Lèmi máa ń sọ tèmi, àwọn kan máa ń sì mú ọpọlọ eku kan wá. Ọpọlọ eku lèmi kà kún. I'm sorry, èmi ò lọ́pọlọ bọ̀ tí ẹni ọpọlọ tí ẹni ẹ mú wá yẹn, àwọn tó mú wá yẹn, ọpọlọ eku lèmi kà kún. Wọ́n á sọ pé ẹ mú kan náà àwọn Yorùbá Nation yín kó lọ join wọn. Tó bá ti join wọn, kó máa dédé díẹ̀ díẹ̀, kó ṣe wá sọ pé ẹ̀hẹ́n, Yorùbá Nation ló ń fẹ́. Irọ́ ni. Tẹ́yìn náà mọ̀ pé kò lè work. Ṣé ó jẹ́ kán tó máa mú ọpọlọ yẹn wá? Ìyẹn lèmi fi ní ọpọlọ eku ni. Nítorí kò sí gbogbo ẹni tó bá ti join wọn, tó bá ti bá wọn jẹ, wọ́n á yí nǹkan mẹ́ ẹ lọ́rùn ni, kò sọ́gbọ́n tó lè dá. For example, ẹ já fi ọ̀rọ̀ ẹnìkan nu wọn ṣe example. Ẹ̀yin náà ẹ wo obìnrin kan tí wọ́n ń pè ní Natasha. Ẹ wo nǹkan tó ń bá a fà báyẹn sìn. Ẹ rí irú yẹn báyẹn, irú àwọn yẹn bá ṣe wà yẹn, irú èèyàn bíi Natasha yẹn sìn, wọ́n ṣọ̀ wọ́n bó ṣe wà á rìn wọn tóun wà ń bẹ̀, ó mọ category rẹ̀, ó ti wò ó pé ẹ̀hẹ́n, ó ti mọ̀ pé eléyìí nǹkan báyìí ló lè dọ̀rọ̀ lọ́la, ó ti rárá ń ṣe fúnra ẹ̀. Ẹ̀rí báyẹn sìn, tán bá rí i pé ó fẹ́ dàbí pé tiẹ̀ pọ̀ ju bó ṣe wà yẹn, wọn ẹ̀yin náà mọ̀ nǹkan tán lè ṣe fún. Ok, tá bá sọ pé ẹ̀rẹ̀gẹ̀rẹ̀ kóòtù dájọ́ fún ọ, ó win. Ẹ ṣé wọn dájọ́ fún Chief Sunday Igboho? Ṣé kò win? Kí ni òní yìí, kí n la rí bábọ̀ ńbẹ? Wèrè tẹ́ gbé sórí ibẹ̀, àwọn olórí burúkú tí mo fi máa ń pọ̀ wọn lólórí burúkú nìyẹn. Ẹ má bínú tà ń lo lórí burúkú, ẹ̀yin bàbá wa náà lè fi kọ́ wa. Ẹni tó bá ti ń ṣe yamayama, olórí burúkú nìyẹn. Ló dà ipò ti mọ́ wa lẹ́nu, kò ń ṣe pé bóyá à ń bú wọn náà, but ìwà wọn ló ń pe ọ̀rọ̀ yẹn jáde. Mo ṣáà pé Professor Banji Akíntóyè ń sìn, kí ló dé tí mi ò fi olórí burúkú sínú lẹ́yìn ìgbà tí mo pe orúkọ bàbá yẹn? Nítorí bàbá ṣe normal. Ẹ̀rí báyẹn sìn, kò sí ní gbogbo ẹni tí ò bá ti ṣe normal, kò sí bí ọmọ Yorùbá, kò sí irú èdè tá a lè lò. Nǹkan tó dà pé èdè tó ti mọ́ wa lẹ́nu nìyẹn. Nítorí ẹ̀ làwọn mẹ́rin ní àìlẹ́kẹ̀ èbú ni mi ò ń ṣe ẹlẹ́kẹ̀ èbú. Ẹ jẹ́ káwọn ẹni yóò ṣe normal. Ìlú ìlú ni mo wà báyìí sìn, iná wà. Ẹ̀yin náà wò, iná wà, everything wà, AC tó ń ṣiṣẹ́. Tí n bá rí i pé ó ti tutù jù, máa tún pa pé bóyá kí bill mi kí n má bàa sanwó púpọ̀. Èmi nìyẹn láàrin ara mi, but tó ń ṣiṣẹ́. Èmi mi ò fẹ́ sanwó nìyẹn, mi ò fẹ́ kí ó gẹ̀tẹ̀, èmi mo manage ẹ̀ nìyẹn. But pé kò sí iná, kò sí ní tó jọ. Gbogbo nǹkan tá à ń sọ nìyí. Ẹ̀yin náà wá wo nǹkan tí mo sọ pé olórí burúkú tó wà níbẹ̀. Ẹ mọ̀ gbọ́ o, Chief Sunday Igboho, ìgbà tí wọ́n náà wá wọn lọ́daràn ni, kóòtù fi yé yín, kóòtù wọn náà ni ló sọ pé a dá ẹjọ́ fún ẹni yìí pé kò ń ṣe ọ̀daràn o. Wọ́n sọ bẹ́ẹ̀ pé Chief Sunday Igboho CSI o, kò ń ṣe ọ̀daràn. Ẹ̀rí báyìí, ìgbà tán dẹ̀ sọ pé kò ń ṣe ọ̀daràn, ó yá, wọ́n ní kán dá àwọn nǹkan ẹ̀ padà fún dòní yìí. Olórí burúkú òkú tó kú òun bẹ́ẹ̀, bóyá òun ni, bóyá Jibril láti Kánò, láti Nìjẹ́ ní àmọ́ wọ́n ṣàyí mọ́ wa níbi tẹ́tí máa rí pé ìlú olórí ìlú yẹn, ìlú àdánù ni. Kò sí nǹkan rere tó lè ṣẹlẹ̀ nínú ìlú àdánù. Èmi sì ń sọ fún yín, kò sí nǹkan rere kan tó lè tìlú yẹn wájú kí n kálukú lọ láì lọ. Kò ń ṣe tẹnu àwọn ń ṣe prophet àjẹ kankan. Nǹkan tó bá rí ni wàá fi ṣàlàyé bó ṣe ń lọ. Ẹ̀yin àwọn àgbààgbà, àwọn bàbá wa ti jóyè wa, wọ́n sọ pé ojú tó máa bá ní kalẹ̀ kò ní mọ tòwúrọ̀ yọpin. Nítorí bá ti ń ṣòwúrọ̀ yọpin tó ń ṣe gbogbo ẹ̀ tó ń bàjẹ́ díẹ̀ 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 nìyẹn. Dàbí pé kò lè last. Tó bá máa fi wá last, kí ni wọ́n máa ṣe? Ẹni náà á mú ojú tó. But now a ti rí nísìn pé ìlú Fúlàní Nàìjíríà nísìn, irọ́ náà fi pinlẹ̀. Ẹ̀rí báyìí, bí wọ́n ṣe wá fi lọ́wọ́ pinlẹ̀ nísìn, ṣé nísìn kò jẹ́ káwọn náà ti mọ̀ pé irọ́ yóò jẹ́ káwá kún ká wá lóòótọ́ báyìí nísìn. Àti lo irọ́ ti fail, ká dẹ̀ wá lóòótọ́ kí gbogbo ẹ̀ wá di ọ̀tun. Sẹ́yìn rí kan ready kan lóòótọ́? Ṣe Sunday Igboho, wọn ní ẹfun lówó ẹ̀, kò ń sọ̀daràn, kóòtù ló sọ bẹ́ẹ̀. Ok, ká sọ pé ayé sọ pọ̀ daràn ní, nítorí àwọn tó wà lórí ìlú náà láyé, but àwa ò bá lọ́daràn. But ẹ̀yin tẹ́ sọ pọ̀ daràn ni, kóòtù yín náà ló tún sọ pé kò tún ṣe ọ̀daràn, pé kẹ́ ẹ dá nǹkan ẹ̀ padà fún un. Bastard agùnmánìyè tó kù ń bẹ̀, bóyá òkú àmọ́ kò dá padà. Ó yá, ìgbà tí èèyàn bá dá padà, ká sọ pé ṣe rí pé ọ̀rọ̀ orí burúkú ti yọ lórí orúkọ tiẹ̀ báyẹn sìn, pé olórí burúkú ẹ̀dá kan nìyẹn báyẹn sìn. Ẹni tó bá ti hùwà tí ò wúlò, wọ́n á sọ pé olórí burúkú mọ̀ ní ẹ̀rí, ó ti mọ́ wa lára. But ok, káwá tún wá wò ó sìn, káwá wo olórí burúkú ẹlẹ́ẹ̀kejì tó bá jẹ́ normal. Ok, káwá sọ pé ẹni tí ò ṣe bẹ́ẹ̀, tí ò release ẹ̀ ń gbà yẹn, kò ń ṣe léde ẹni ló fi ń bínú, ló fi ń ṣọ̀tẹ̀, àbí? Now elédè Sunday Igboho gangan fúnra ẹ̀ tán jọ jẹ́ ọmọ Yorùbá kan náà, òun wá wà ń bẹ̀ sìn, kí ló dé tóun ò release ẹ̀? Ẹ̀rí báyẹn, kí ló dé tí kò release ẹ̀? Ìdí nìyẹn. Ibi tẹ́ ti máa rí pé nǹkan wà ń bẹ̀ nìyẹn. Ibi tẹ́ ti máa rí pé tí n bá sọ pé olórí burúkú, ó yẹ kẹ́yìn gan support mi pé times 10 ni. Ó yẹ kẹ́ support mi pé olórí burúkú times 10. Ó yẹ kẹ́ bá mi ṣe kẹ́ support pé ah, tó olórí burúkú times 10 ni wọ́n. Nítorí tí o bá ń ṣe bẹ́ẹ̀, wọ́n dájọ́ fún yẹn pé ẹ release ẹ.
Ẹ gbé property ẹ̀ fún un. Ká sọ pé òun kọ́ ló wà ń bẹ̀ tí gbogbo kìíní ìṣẹ̀lẹ̀. Ìgbà tó dẹ̀ di pé ó ti ṣẹlẹ̀ nìyẹn, ó dẹ̀ débẹ̀ ń sìn ṣe bọ́ mẹ́ni ó jẹ́ kó release, ah, ọmọ elédè mi, ah, ọmọ mi ni o, bí ò tiẹ̀ tó bí lọ́mọ àbí bàbá ẹni tó bá ti jó lórí kò bá jọmọdé, olórí náà bàbá ni. Rí ó jẹ́ kó wò pé ah, ọmọ mi ni, ẹ release gbogbo property ẹ̀ fún èmi ti wà ń bẹ̀ ń sìn, gbogbo nǹkan tó ṣe nígbà yẹn kò ní ṣe, àmọ́ tó bá ṣe ń sìn, èmi ló ṣẹ̀ wá ṣẹ̀, èmi náà wá tún mú normal. But now kò gbé kalẹ̀. Ẹ tún sọ pé lédè yín ni àwọn ẹ̀yà kan wá ń pa ẹ̀yà tiẹ̀ mọ́lé, tí wọ́n dẹ̀ ń dín wọn kù díẹ̀ díẹ̀, wọ́n dẹ̀ ń pa wọn, kò tún sọ̀rọ̀. Ó yá, ṣé tẹ́yìn bá sọ pé ẹni bẹ́ẹ̀ olórí burúkú ni, ṣé mo sì sọ? Nítorí èmi sọ fún mi pé wọ́n máa ń sọ pé àwọn gbé yẹn tán bá ní kán lọ sí ilé adájọ́ tó jẹ́ ní tí ò ń ṣe ilé adájọ́ mọ̀nàfìkì ara wọn tí wọ́n jọ ń ṣorí burúkú ń bẹ̀. Ẹgẹ́tẹ̀ kò sí ni gbogbo àwọn tán náà ń gbé yẹn, wọn ò lè rí kankan gbé kan jàre ẹni náà. Wọ́n ní ìyá kan ṣépè last time, wọ́n gbé wọ́n ṣe gbá. Ẹni tó bá ti wù èpè wọ́n á ṣépè fún. Ṣé tá a bá ní ká wo nǹkan tí ìyá yẹn ń sọ àti nǹkan tí wọ́n ń ṣe fún ìyá yẹn, ṣé ọ̀rọ̀ wọn ò jọ mépè? Ìyẹn mo sọ pé Yorùbá, ẹ jẹ́ ká sọnù ká má bàa sọnù. Mo sọnù ètò tó lọ last time pé ẹ jẹ́ ká support ara wa. Ṣe ráwọn olórí burúkú yìí, wọ́n fẹ́ mú wa dèbí adìẹ mọ́lẹ̀ ni. Mo ti sọ gbogbo strategy tán ń lò tí àwọn ọ̀jọ̀gbọ́n náà dẹ̀ mọ̀, àwọn àgbààgbà wa mọ̀. Ọlápágbára wọn ò sí mbẹ̀ níbọ̀ tí Peter ti lè lágbára ni pé ká jáde sí wọn lọ́rùn. Èmi sì máa sọ fún yín, màá dẹ̀ sì máa sọ, àwọn ọba yẹn gangan ní kẹ́ ẹ lọ tá tán sí lọ́rùn. Ẹ kàn lọ síwájú ilé wọn náà ni, àkàn wá bá yín lálejò ni o, nǹkan tá a fẹ́ nìyí. Ẹ̀yin wọ́n ṣà ẹ ṣà ń lọ bá wọn ṣèpàdé, yín náà ń lọ bẹ̀, ẹ lọ bá fún wọn ní nǹkan tá a fẹ́ nìyí. Láì rí reply àkó nínú ọ̀nà lé yín o, ibẹ̀ láti máa mọ jẹ láti máa mu. Yín ò sí jà, ṣéjà nìyẹn ni? Yín ò ń ṣèjà, ẹ bẹ́ẹ̀ nìkan kan jà. Ibi tẹ́ ti máa mọ̀ pé àwọn bàbá yìí, ibi tẹ́ ti máa mọ̀ nìyẹn. Èyí tó bá jẹ́ olórí burúkú, ìwọ náà fẹnu ara ẹ sọ fúnra ẹ. Tó bá jẹ́ olórí dáadáa ni wọ́n, ìwọ náà tún fẹnu ara ẹ sọ. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin gbìyànjú nǹkan tèmi sọ yìí. Gbogbo ilé wọn pátápátá, bó jẹ́ yẹn 1,000 lẹ sọ lẹ lè mú káàkiri gbogbo kè, 1,000 níbi báyìí, 1,000 ní Ifẹ̀, 1,000 lọ́yọ̀ọ́, 1,000 ní Ìbàdàn, 1,000 ní Benin. Ṣé Benin sára Yorùbá ni ṣá? Ẹ fi ti Benin lẹ. 1,000 ní Jẹ̀bú, 1,000 ní Abẹ́òkúta, bí gbogbo náà bá wà lóńdó ní àṣẹ Kwara náà. Ok, àwọn ti Kwara náà, àwọn ọba kan náà ẹ, nítorí Ọ̀yọ́ ni àwọn wèrè kan wà tán fẹ́ àwọn wèrè, àwọn olórí burúkú tẹ ẹ kọ́mọdé Ọ̀yọ́ àbí kọ́mọdé Ìlọrin, nítorí Ìlọrin àwọn olórí burúkú kan ló wà ńbẹ̀. Àwọn ń ṣe Yorùbá, wọ́n ti sọ pé àwọn ń ṣe Yorùbá, àmọ́ àwọn Kwara tó kù láì ṣe Ìlọrin o, láì ṣe àwọn wèrè ṣètàn of Ìlọrin níbẹ̀, kọ́mọdé bẹ́ẹ̀, kán dé àwọn yòókù, kẹ́ dé àwọn yòókù yẹn, ẹ máa rí i pé gbogbo wọn máa sọ, wọn máa sit right. Tí wọ́n bá sit right yẹn, ìbẹ̀lẹ̀ náà wà mọ̀ nǹkan tẹ́ lè ṣe lẹ́yìn ìgbà yẹn. Nítorí èmi mọ̀ pé ìbẹ̀lẹ̀ tí máa mọ̀ páwọn gangan lọ̀tá yín tán fi ń parọ́ pé ẹ àwọn ò lẹ́nu bẹ́ẹ̀, àwọn ò ṣe kinní kan. Àní kẹ́ ẹ ṣe yẹn. Nítorí ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ṣe àìṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ ntàn yín, ẹ ṣẹrú ni o, ẹ máa ṣẹrú kú ni o. Eléyìí ò ń ṣèpè, kò sí pé kinní tẹ́ ẹ bá ti ṣọ́ra, ẹ máa ṣẹrú kú. Problem dẹ̀ ni pé ìran yìí tẹ́ fẹ́ bàjẹ́ yìí, òun ló ń dùn èmi jù. Nítorí mi ò fẹ́ kí n wò báyìí kí ìran mi máa bàjẹ́ tí mo pé ìran tó great ni. Ìran mi ló ní gbogbo anything, a ní agbára, a ní nǹkan, a ní ìmísí tó jẹ́ pé tí Yorùbá bá dá dó, gbogbo nǹkan tẹ́rí tó yìnbó ń ṣe yẹn is nothing, àwa gan lè ṣe. Kò ń ṣe tẹnu ẹgbà bẹ́ẹ̀. Èmi ń sọ fún yín, mo fi Ọlọ́run bá tó dá mi, mo fi gẹ́gẹ́ bí ṣe Sunday Igboho máa sọ pé Ọlọ́run bá tó lẹ̀mí mi, èmi fi ń búra fún yín sẹ́, a lè ṣe gbogbo nǹkan ṣe yẹn. Ẹ fọ̀rọ̀ lẹ̀, ìmísí ni. Ẹ mọ̀ jẹ́ ń tàn yín, a lè ṣe, ìlú wa dẹ̀ máa great. Wọ́n mọ̀ gbogbo àwọn tẹ́ rí àwọn aláwọ̀ funfun yẹn, wọ́n mọ̀, àwọn náà wà nù wàhálà, but tí wọ́n díẹ̀ ni. Táwọn olórí burúkú tá a pè ní kinní, táwọn kan bá stand by dédé, ẹ̀yin náà máa rí gẹ́gẹ́ bí tẹ́tí máa mọ̀ pé wọ́n wà nù wàhálà wa. Ẹ̀yin náà wo Ibrahim Toure àbí kílẹ̀ ń porúkọ ẹ̀, èyí tó ṣẹ̀ṣẹ̀ gbàjọba tí wọ́n ń lépa ẹ̀mí ẹ̀ yìí. Ẹ̀yin náà wò ṣẹ́rí bẹ́ẹ̀ nìyẹn, ó jára ìgbà ni. Ẹ wò, ó ṣe gbogbo ẹ̀ normal. Ọdún tí ò bá jára ìgbà bẹ́ẹ̀, wọn ò ní jórí gbogbo kinní yẹn ṣe, nítorí wọn ò fẹ́ kí wọ́n wà ń gbádùn, káwọn lè mọ̀ rí nǹkan táwọn ń jí, kán lè mọ̀ rí jí. But àwọn olórí burúkú tí wà yìí, àwọn náà mọ̀ bẹ́ẹ̀, wọ́n wá wò pé wọ́n mọ̀ jí, káwọn náà dẹ̀ mọ̀ jí. Òkè tábà tí wọ́n sọ pé wọ́n jí, wọ́n jí, èyí táwọn náà ń jí yẹn, ẹ fáwa náà aráàlú kájọ mọ́ gbádùn, káwọn aráàlú kájọ mọ́ gbádùn. Àwọn náà tún wá fẹ́ ṣe yẹn pé káràlú mọ́ gbádùn, àwọn wá tún jẹ́ ń sìn, wọn kó sínú àpò tiwọn nìkan. Gbogbo nǹkan tó ń dùn àwa nìyẹn. Wọ́n ń da jẹ, wọ́n kó sápò tiwọn nìkan. Àwọn ọmọ kan jẹ̀yà, àwọn ọmọ tiwọn wọ́n lọ kàwé lókè òkun, wọ́n tún ra lé síbẹ̀ fún kò ní sanwó lé. Gbogbo kìíní yìí làwa ń jà sí tí wọ́n ṣe normal. Báwọn aláwọ̀ funfun bá wà ní wàhálà wa náà díẹ̀ ni, àwọn yìí gan náà kún wàhálà wa. Nítorí bí Ibrahim Toure yẹn sìn, bó ṣe gba rẹ̀ yẹn sìn, tí gbogbo àwọn tiwa náà bá gbára wọn báyẹn tó wá ta, òkè òkè, kí n lè fẹ́ kájọ ṣe pẹ̀lú nǹkan tá a fẹ́ ṣe pẹ̀lú yín nìyẹn, báyìí báyìí dẹ̀ la fẹ́ fún yín, bó ṣe jẹ́ nìyẹn. Tí wọ́n bá rí pé àwọn ń jẹ, tí wọ́n dẹ̀ àwọn náà fún wa lọ́wọ́ tiwa, àwọn ò bá yín jagun.
A fẹ́ kí ìlú tiwa da ni. Tán bá ti rí pé àwọn ń jẹ àwọn eléyìí, wọ́n dà gẹ́gẹ́ bí kinní ni, àtẹ́nù ní gbogbo wọn. Àwọn aláwọ̀ funfun, àwọn ìlú òyìnbó yìí, àtẹ́nù ni wọ́n. Tán bá ti rí nǹkan tí wọ́n ń jẹ, àwọn náà ra fiẹ́lẹ̀ sí àpò ẹni. Àfi tó bá lò fẹ́ fún wọn pátápátá ni wọ́n fẹ́ máa yẹ́rì. Ẹ wí bí Traoré ṣe ṣe ń sìn, wọ́n ti rí pé eléyìí wọn ò fẹ́ rí kankan jẹ mọ́, náà fi ń lépa ẹ̀mí ẹ̀, náà fi ń ṣe gbogbo story yẹn. Tó bá jẹ́ pé òun náà sọ pé ok, gbogbo ẹ̀ ní 100, at least mo fún yín 20, gbogbo èyí tẹ́ bá fẹ́ rà yín sìn, iye tẹ́ máa mọ san, tẹ́ máa mọ san nìyí. Wọ́n ti rí pé àwọn ti rí 20% yẹn lọ́fẹ̀ẹ́ lófò. Ẹ rí, àtẹ́nù ni wọ́n máa gbà, wọ́n máa rárá fi ẹ́ lẹ̀, wọ́n máa rárá fi ẹ́ lẹ̀, wọ́n dẹ̀ máa ṣèlú yẹn dáadáa. Wọ́n á fi ẹ́ lẹ̀ bí wọ́n tẹ́ bẹ́ẹ̀ ṣe náà, wọ́n á fi ẹ́ lẹ̀ pẹ́ ṣèlú yín dáadáa. Kódà inú wa, ibi tó yẹ máa ti mọ̀ ní, ẹ wo gbogbo àwọn tí wọ́n fún ní tán gba tán gbéjọba fún ní àwọn ìlú bíi irú Australia yẹn. Ọ̀dọ́ aláwọ̀ funfun jọ ni wọ́n ò tábáníkàwò, aláwọ̀ funfun ni wọ́n, but aláwọ̀ dúdú wa ẹ wọ́n ní àwa Yorùbá yẹn, mo fẹ́ kí Yorùbá gba ìjọba, nítorí gbogbo nǹkan sìn, nǹkan ti sọnù mọ́ wa lára o. Gbogbo nǹkan tí Yorùbá mọ̀ á lò ó. Àwọn bàbá wa ń sọ fún wa pé iye tó bá máa bá Èṣù jẹun, síbi rẹ̀ á gùn. Gbogbo wa àrántí yẹn mọ́ o. Ìyẹn ló fi ń dùn mí, lèmi fẹ́ kí Yorùbá ká gba Yorùbá padà, nítorí àwọn Báíbù, Kùránì yìí tán tẹ̀ ti gbé wa lọ́wọ́ yìí, wọ́n ti kọ́kọ́ ba ayé yín jẹ́ ná, wọ́n ti ba ayé yín jẹ́ ná. Ẹ mọ̀ jìntàn yín, Báíbù pẹ̀lú Kùránì tán gbélé yín lọ́wọ́ yìí, wọ́n ti kọ́kọ́ fi ba ayé yín jẹ́, number one. Wàláì, mo fi Ọlọ́run bá ṣẹlẹ̀ rí, wọ́n ti kọ́kọ́ fi ba ayé yín jẹ́, nítorí àwọn tán gbé wá gan, àwọn ò mú bẹ́yìn ṣe mú. Wọ́n dẹ̀ ti wọnú ọkàn yín. Bóyá wọ́n tún lo ọ̀ǹtún fún yín ni, àbí kán tún lo mọ́ní tí mi ò mọ̀, wọ́n ti gbé. Nítorí Iran ní bó ṣe wà yẹn sìn, tẹ̀bí Kùránì yìí náà làwọn náà ń tẹ̀lé. Israelite náà ní bó ṣe wà yẹn sìn, ṣèbí ẹni Bíbélì náà ń tẹ̀lé, àbí kí náà ń tẹ̀lé? Ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ̀bá ara yín lẹ pè wọ́n. Ok, ìgbà tí wàhálà wa ṣẹlẹ̀ báyìí, kí ló dé tí wọn ò gbé Kùránì wọn àti Báíbù wọn kán jọ mọ́ fi gbàdúrà fúnra wọn? Kí ló dé tí wọn ò ṣe yẹn? Ẹ̀yin Yorùbá, ó jẹ́ kẹ́ yára yín brain. Yìí lè máa sọ pé fúlà Nàìjíríà, nítorí fúlà Nàìjíríà ti kò ń ṣe ìlú, kò ń ṣe ìlú, ìlú àdánù nìyẹn. Nítorí ẹ̀ mo fi ń pe ẹ̀yin ìran tèmi, ìran tèmi, pé kẹ́ ẹ sọjí, kẹ́ ẹ sọnù, kẹ́ ẹ mọ́ bá a sọnù. Ó jẹ́ kẹ́yìn náà mọ̀ pé òkè ṣèbá àwọn ẹ̀dá yìí wọ́n sọ pé ibẹ̀, ṣèbá àwọn kan sọ pé wọ́n ní Ọlọ́run ló fẹ́ràn nǹkan kan. Kí ló jẹ́ tí wọ́n ò fi nǹkan tí Ọlọ́run fẹ́ràn wọn kan fi gbàdúrà, kán mọ̀ jù kankan síra wọn, àwọn méjì? Ṣèbá àwọn náà là ń gba Báíbù wọn, Kùránì tí wọ́n gbọ́. Ẹ kàn ka Sáàmù àbí kàn ka Yàsín náà, kàn ka Yàsín kọ́wọ́ ìdà yẹn ká mọ rí kó lọ bá àwọn ìlú kejì, káwọn ènìyàn náà mọ ka Sáàmù àbí bo náà fẹ́ kà kọ́ mọ jọ bára wọn. Ibi tẹ́mi ti sọ pé ìyẹn lásán wọ́n ti kọ́kọ́ fi báyé ilẹ̀ Yorùbá jẹ́. Ìyẹn mo fi ń pe ẹ̀yin bàbá yìí, ẹ̀yin bàbá yìí, pé ẹ sọnù kẹ́ mọ́ bá a sọnù. Gbogbo nǹkan la ní. Àwọn bàbá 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 tó jẹ́ bàbá bàbá tiyín, wọ́n ti fún yín láwọn ìlànà, wọ́n ti fún yín láwọn nǹkan tẹ́ lè ṣe. Tí nǹkan bá rí báyìí, nǹkan báyìí lẹ máa ṣe. Tí nǹkan bá rí báyìí, nǹkan báyìí lẹ máa ṣe. Àtìgbà tẹ́ ti wá ń tẹ̀lé Kùránì, Báíbù yín sìn, ayé yín ò dáa. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé ẹ ti sọ nǹkan nù, ẹ̀ dẹ̀ padà sórí nǹkan ìní yín, nǹkan bàbá yín. Nítorí many people yín sìn, ẹ máa mọ proud pé ibi tí ẹ ti wọ́n ti gbé Sátidé, wọ́n ti gba Sátidé, wọ́n á gbé Sunday lé yín lọ́wọ́. Ibi tí ẹ ti máa rí ni pé wọ́n ti jó yé yín pé everybody á wò pé ah, Kùránì yẹn àbí kíní yẹn nǹkan kan kò dẹ̀ sí èyí nínú yín torí ejò nísìn tó lè fi Kùránì ẹ̀ tó lè fi pa ejò yẹn. Kò sí, kò sí èyí tó rí ejò ńlẹ̀ nísìn tó lè fi Bíbélì yìí tó lè fi pa ejò yẹn àárín inú yín. But a máa rí oníṣẹ̀ṣe àwa ẹlẹ́sìn ìbílẹ̀ tó máa mọ tó máa wí, tí ejò yẹn dẹ̀ máa jókòó síbẹ̀ tí ò dẹ̀ ní san. Akéré ńgbà náà, a rí nǹkan tí àwọn oníṣẹ́, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ṣe, ejò sányàn, wọ́n dẹ̀ pé wọ́n pé wọ́n dẹ̀ fa oró inú ẹ̀, wọ́n dẹ̀ yọ. Ṣé ẹni Kùránì àti Bíbélì, ṣé wọ́n lè ṣe? Oní Kùránì àti Bíbélì, wọn ò lè ṣe é. Ẹ kí wàá ní karamọ̀ tẹ wá ń sọ pé kínní, ẹ̀yin lẹ gbé kínní yìí di karamọ̀ o. Nítorí mi á sọ pé eléyìí ò ń ṣe mùsùlùmí, eléyìí ò ń ṣe kínní, wàhálà tiẹ̀ nìyẹn. Ẹ̀yin lẹ sọ di karamọ̀. Ọlọ́run ò ní kó sọ di karamọ̀. Ọlọ́run ní kẹ̀kàn mọ́ kẹ̀kàn fi sìn mí, kódà kẹ̀kàn mọ́ gbọ́ wà sí yẹn ni. Ok, ẹ jẹ́ wá já yín tán, ẹ jẹ́ àmọ́ jára wa tán báyìí ń sìn. Ẹ jẹ́ n sọ fún yín, bóyá màá sì ṣe ẹ bí bóyá next week àbí ká máa wò, màá sì ṣe ètò lórí ẹ̀ tó yẹ pé everybody máa pè wọlé. Ibi tẹ́ ti máa rí i pé a ti miss nǹkan kan ni pé ṣe rí ọ̀rọ̀ Áfíríkà àti aláwọ̀ funfun, ó dà gẹ́gẹ́ bí òkè àti ilẹ̀ ni. Wọ́n jìnnà sí wa gan. Wọ́n lè gbé gbogbo ẹ̀sìn yẹn wá ò, but àwa gbà orí wa ò pé. Gbogbo àwọn tó gbà, orí wọn ò pé. Gbogbo àwọn tó tún fi kọ́ náà, orí wọn ò pé náà, nítorí wọn ò gbà nígbà normal tó yẹ kán gbà. Wọn ò mọ ìmísí bí kìnìyẹn yẹn ṣe ń ṣiṣẹ́, bó ṣe ní kó ṣiṣẹ́. Nítorí tán bá mọ bó ṣe ní kó ṣiṣẹ́ ni ní Saudi Arabia àdébẹ̀rẹ̀. But many people máa ń sọ àmì mi tí mi ò dé Saudi Arabia rí, nílùú tí mo wà yìí gan, tó jẹ́ pé àwọn tó wá láti Saudi, àwọn gbogbo side àárín wọn tó jẹ́ pé mùsùlùmí ni majority wọn side, tán bá ń kírun níbí, wọ́n bá ti ń ṣe "Asalaamu aleykum wa rahmatulah, asalaamu aleykum wa rahmatulah", wọ́n ti dìde, ìgbẹ́ là ń fẹ́ wé, nkálukú ti lọ. But Africa lẹ ti máa rí tán máa jókòó, wọ́n sì máa fà á, máa fà á, máa jẹnu, á máa fà á, máa jẹnu, á máa fà á. Ẹ rí ṣe rí pé ẹ ti mú wèrè mẹ́sìn ìyẹn lásán.
Ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe gangan nìyẹn, nítorí àwọn tó mú wá wọn ò ṣe bẹ́ẹ̀. Tán bá ti fi mú ṣe ebi tán ti ń tajà tán filẹ̀ tán wá kírun báyìí, tán dẹ̀ ti kírun tán, wọ́n mọ̀ pé àwọn ti ṣe tọ́lọ́run nìyẹn, àwọn láti ṣe tara àwọn, wọ́n tún padà sọ̀rọ̀ ajé wọn. But nísìn, everybody nílẹ̀ Fúlà Nàìjíríà nílùú àdánù, wọ́n ṣẹ̀ máa jókòó náà mọ́ lóun fa nǹkan, kí lòun fa? Ó dẹ̀ fà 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 náà, àrí nǹkan tó fi fà ó rí àṣeyọrí kankan bí fífà àárí. Ọlọ́run ní ká fi ẹ̀sìn ká fi sin òun ni, kò ń ṣe pé kò tó bẹ́ẹ̀. Ẹ wò, kí n tún sọ ti Kírísítẹ́nì náà, ẹ̀yin gbogbo ẹ̀ lèmi lọ níbí yìí, service wọn ò ju 1 hour 30 minutes lọ, tó jẹ́ ti àwọn òyìnbó tó ń ta ni wọ́n gbé Christianity wá. Mo kí bàbá mi Délé Bello tán gbé Christianity wá. Àwọn tán gbé Christianity wá, sáré bá a ṣe débẹ̀ ńjọ́ yẹn, akọ́ jókòó, wọ́n kọ́kọ́ fi wọ́n preach. Ìgbà tán preach, wọ́n ṣe wá mú orin wọ́n ṣe ní Jesus ní Calvary, wọ́n ṣe sọ, èmi ò gbóyìnbó, wọ́n ń sing àwọn orin yẹn, wọ́n fi ń praise Jésù ní òyìnbó. Àṣàṣe yẹn, àṣe yẹn. Ìgbà tó yá, wọn á ní ká ṣàdúrà, àtúnṣàdúrà ní orúkọ kìnnì kan. Oníkálukú rárá ń ṣe ni bàbá ìkankan, wọn rárá ń ṣe ni jẹ́jẹ́, èmi náà rárá ń jẹnu, mò ń jẹnu. Ìgbà tó máa yá, tó ṣe gbẹ báyìí tán ṣe, wọ́n gbé pẹpẹ káàkiri ká towó bọ̀. Ẹ̀hẹ́n, mo tún wò, mo rárá fi táṣẹ́rẹ́ sí, mo ń wo, mo ṣọ́ wọn nítorí èmi ò fẹ́ fún wọn tẹ́lẹ̀, àmọ́ mo ní òkè pé n fẹ́lẹ́ náà ṣe ká fi rúbọ ayé, mo ṣáà fún wọn. Àmọ́ mo ṣáà wo time yẹn, á lójú 1 hour 30 minutes lọ. Mo wá lọ síbi ti dúdú, mo tún ibi tí dúdú, pásítọ̀ ilé ìlú àdánù ló ti wá ní fúlà Nàìjíríà. Èmi ò kí ẹ, ó jẹ́ Yorùbá, ó jẹ́ Yíbò, ó jẹ́ kìíní, but ẹ Yíbò ní, but bó jẹ́ Yorùbá náà, bí gbogbo wọn ṣe ń ṣe náà nìyẹn. Abáṣà débẹ̀ lábá kọ́kọ́, wọ́n bá kọ́kọ́ preach, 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 wọ́n tún jó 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 lọ, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe, wọ́n bá di time gbàdúrà náà, bá ń pariwo, wọ́n ní ó yá, iná o, wọ́n kọ́kọ́ gbé iná Ọlọ́run o, kó máa ṣe kíní kan, ah, Ṣètánì ẹ̀ kíní kan ọ̀gọ́. Wọ́n tún ṣe tán, wọ́n tún sọ pé ẹ èṣù o, ká má rí bínú oṣù, ah, wọ́n bá tún gbé, ah, èṣù kíní kan, ó ṣe gbá, ó ṣàwo, ariwo, ah, ariwo gidi ni o, tó yẹ pé mo dẹ̀ lọ sí tòyìnbó, òyìnbó kan ṣe ò ní gbọ́, ò ní gbọ́, everybody kàn rárá, ó kàn rárá ń ṣe gentle, aṣáṣe. Ibẹ̀ lẹ ti máa rí i pé a ti gba wèrè mẹ́sìn, bí wọ́n ṣe ń ṣe kọ́ là ń ṣe. Ṣé wàá rí ti ṣọ́ọ̀ṣì ti àwọn dúdú yẹn? Ha, ìyẹn mo fi sọ pé wọ́n ti gba wèrè mẹ́sìn o. Kí n parí ọ̀rọ̀ wọn, ṣé mọ̀ pé 1 hour 30 minutes mọ́lá ló ń bẹ̀ yẹn, ó wà kú tiwọn, wọ́n lo 4 hours, wọn kú níjọ́ náà, wọn kó 4 hours. Wọ́n kọ́kọ́ gbé pẹpẹ kan wá, wọ́n ti fún wa lẹ́mọ̀, wọ́n kọ́kọ́ gbé kọjá, wọ́n tún sọ bí ẹ̀ẹ̀mejì, kí n mọ̀ exaggerate èyí tí mo rí, bí ẹ̀ẹ̀mejì ṣá ni wọ́n là ń jó lọ láti tó bọ́ sínú, là ń jó lọ láti lọ tó bọ̀ bẹ̀ bí ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mejì tó yẹ pé yẹ tí mo tó jọ tó yẹ pé tó bá ní gbé kíní fi bu ẹ̀ẹ̀mejì. Àmọ́ ti eléyìí, wọ́n kàn gbé wá ní ìwọ tó bá fi sí, ó fi sí, ìwọ tó bá fi sí. Lẹ́yìn ìgbà tá a ṣe tàwọn òyìnbó yẹn, tá a tún jẹun jẹun ẹ̀ ti dúdú yẹn náà, ṣé ó dà pé wọ́n gbóúnjẹ wá ń jọ yẹn náà, wọ́n gbóúnjẹ wá, àwọn náà wọ́n gbóúnjẹ wá, but kò dàbí àwọn tí funfun ni àwọn ọkọ̀ ẹ fọwọ́lẹ̀ fọwọ́lẹ̀, but tẹ́ bá ṣe ṣọ́ọ̀ṣì tán, ẹ máa jẹun, kálukú àmọ́ lọ lé wọ́n, tó bá dẹ̀ tó jẹun àmọ́ lọ. Ṣẹ̀rí báyẹn, ìyẹn ni mo fi sọ pé àmọ́ bí wọ́n ṣe ń ṣe kinní yẹn, àmọ́ bí wọ́n ṣe ń ṣe ẹ̀sìn. Ẹ̀sìn kó o fi sìn mí ni wọ́n sọ, kàn mọ́ pa kinní yìí, kó o lè fi sìn mí. Bible tí wọ́n gbé kalẹ̀ àti Quran tí wọ́n gbé kalẹ̀, preaching ni pé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí, ẹ má ṣe báyìí. Ẹ̀rí ẹ máa rí i pé orúkọ nǹkan ẹyọ kan náà ni wọ́n ń tẹnu mọ́ all the time. Wáàsí tó bá gbọ́ lónìí yìí, wọ́n lè mọ́ tún sọ mímọ́ sọ wọn pé Bíbélì pọ̀, Kùránì náà dẹ̀ pọ̀, àmọ́ tó bá máa fi wo títí oṣù 6, wáàsí tó ṣe yìí, áyà tó lò, ó sì tún máa lò lẹ́yìn bí oṣù 6, nítorí wọ́n pọ̀. Kó kàn fẹ́ fi enlighten náà ni pé mọ́ ṣe báyìí, mọ́ ṣe báyìí. Nǹkan tó lòun fẹ́ ká mọ̀ nìyẹn. Ṣé wàá rí ibi tá a burú sí ní ẹ̀yà tí mo ní mo fẹ́ já yín sí ni pé, ṣé rí ẹ̀yà dúdú dúdú lápapọ̀, ibi tá a ti burú sí nítorí mo fi sọ pé wọ́n ti gba Sátidé lọ́wọ́ àwọn, á gbé Sunday àbí wọ́n gba Sunday, báwo náà bàbá ṣe máa ń sọ pé wọ́n á gbé Sátidé lé wa lọ. Ibi tá a ti wá burú sí ni pé ẹ̀yà dúdú ni mo ti rí i pé tí wọ́n bá béèrè pé nínú ìran ẹ̀ àti Ọlọ́run, ẹ lè ẹjọ́ ẹ bá ń comment, ìwo ló yẹ ká mú nínú ìran èèyàn àti Ọlọ́run, ìwo ló yẹ ká mú? Ẹni tó bá mọ tiẹ̀ kó sọ, but tèmi á sì sọ tèmi. Dúdú ha pé ìran ẹni yìí o, ìran ẹni yìí, Ọlọ́run nìyí, pé ìwo ló yẹ ká mú? Ha, ẹjọ́ ẹni tó bá mọ̀, ẹ bá ń fi sí comment, kẹ́lòmínà fi kẹ́kọ̀ọ́, but tèmi á sọ tèmi. Tí n bá right, ẹ bá mi kọ síbẹ̀. Ẹni tí ó bá mú tiẹ̀ náà, ká kọ́kọ́ ń bẹ̀, ká fi mọ èyí tó bá right ń bẹ̀. But èmi ń tèmi, nínú Ọlọ́run àti ìran mi, ìran mi ni number one. Ọlọ́run kọ́, èmi ò mọ tiyín o. Èyí tẹ́yìn náà bá mọ̀, ẹ bá mi sọ. Ṣẹ́ mọ̀ mo sọ fún yín pé ọ̀rọ̀ ẹni tí ò bá ti lọ́pọlọ, ọ̀rọ̀ ẹ mọ́ ń tàṣe bọ́, tó bá ra ní sùúrù, tó bá fi làákàyè gbọ́, wàá mọ̀ pọ̀ ọ̀rọ̀ tó wúlò ni. Èmi á dẹ̀ máa sọ ìdí tèmi fi sọ pé inú ìran mi àtọlọ́run, ìran mi lèmi máa kọ́kọ́ mú. But èmi mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ dúdú, Ọlọ́run náà máa mú. Òyìnbó dẹ̀ nìyí ní tó bá sọ pé race ẹ̀ pẹ̀lú Ọlọ́run, ìwo ló máa mú? Race lòyìnbó máa mú. Ibi tá a ti ṣí nìyẹn, ibi tá a ti ṣí nìyẹn.
Òyìnbó máa mú race, but dúdú kò ní mú race, kò ní mú rẹ̀, Ọlọ́run ló máa mú. Ibi tí problem wa ti ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Tá a bá dẹ̀ ti solve problem yẹn, ọ̀rọ̀ wa ò lè lójútu. A kàn ń jà pátá lásán ni. Ẹ bá mi ṣí àì bóyá ẹlòmíì mọ èyí tó right ń bẹ, bóyá Ọlọ́run ló yẹ kéèyàn mú àbí ìran ẹ̀. But tèmi tèmi, ìran lèmi mú. Èmi dẹ̀ mọ̀ pé òyìnbó gan náà fúnra ẹ̀, ìran ni ẹ máa mú. Ìdí tí mo bá fi sọ pé òyìnbó máa mú ìran ẹ̀, dúdú wọ́n máa mú Ọlọ́run, ìwọ ló wá right? Ṣé ẹni tó mú Ọlọ́run ló right ní àbẹ́ tó mú ìran ẹ̀? Àlàyé tèmi lélẹ́yìí. Ibi tá a dẹ̀ ti ṣí, èmi sọ mo mọ̀, èmi mo sọ pé èmi àmọ́ mọ́ example wa, ibi tí èmi mọ̀ tá a ti ṣí nìyẹn. Ṣe rí dúdú lẹ máa lọ bá pé kó ta ìran ẹ̀, kó ta race ẹ̀, pé a fẹ́ mú ẹni, a fẹ́ mú kíní, a fẹ́ ṣe kíní, àfọlọ́run bẹ́ẹ̀, àfi kíní kan bẹ́ẹ̀, Ọlọ́run tó dáyé ìkan kan àfi bẹ́ẹ̀ fún wa ní kíní ẹni yìí, fún wa ní code ẹ̀, ìkan kan bẹ́ẹ̀, ká lè fi rí i mú. Tó dẹ̀ mọ̀ pé ẹni tó wúlò láwùjọ ni, tó yẹ pé òun ló tún dáàbò bò lú. Ẹ mọ̀ jẹ́ ntàn yín, dúdú á mú code ẹ lẹ̀ o. Àṣírí lèmi gé fún ẹ yẹn. Dúdú ó máa mú code ẹ lẹ̀. Tán bá ti ń fi Ọlọ́run bẹ́ẹ̀, ó máa mú code ẹ lẹ̀. But òyìnbó ò ní mú code ẹ lẹ̀. Ibi tá a ti yàtọ̀ nìyẹn. Òyìnbó ò ní ta ìran wọn láéláyé. A wò pé ah, tẹ́nì yìí tá a mọ tó ń ṣe fún wa, tá a dẹ̀ mọ wúlò ẹ̀ láwùjọ, ah, ṣé o mọ̀ pé tó bá ṣe nǹkan báyìí fẹ́ ni àmọ́ ya àwọn nǹkan báyìí báyìí ló máa bàjẹ́? Tó bá dẹ̀ bàjẹ́, àwọn nǹkan kan báyìí ló máa suffer fún kinní yẹn bó ṣe bàjẹ́ yẹn. Ibi tí a ti yàtọ̀ ní tán ti yàtọ̀ sí wa. Nítorí ẹ̀ tán bá ń pe òyìnbó gan lọ́lọ́run gan, ó tó bẹ́ẹ̀. Nítorí pé kí ni, àwa a ti ta birthright wa, báwọn olóyìnbó ṣe ń sọ, a ti ta ẹ̀tọ́ wa. Nítorí àwa gangan ni, àwa gangan la ní ẹ̀tọ́ yẹn. But ìgbà tá a mọ̀ lò ìyẹn, mo sọ pé wọ́n ti gba Sátidé, wọ́n wá gbé Sunday lé wa lọ́wọ́. Ẹ̀tọ́ wa ni wọ́n dẹ̀ rí pé àmọ́ lò, àwọn dẹ̀ wọ́n fast forward ẹ̀, wọ́n dẹ̀ ń lò lórí ara wọn. Ìyẹn ni èmi fi ń sọ fún, ìyẹn lèmi fi ń sọ fún pé dúdú àti ìmọ̀ tó ń ṣe wá o. Ẹ má jẹ́ n tàn yín. Tí àbádẹ̀ mọ̀ tó ń ṣe wá, báwo la ṣe fẹ́ mọ róògùn tá a fẹ́ lò sí? Báwo la ṣe fẹ́ mọ àtúnṣe? Àmọ́ tó ń ṣe wá, ẹnì yìí ń sùn lẹ́sìn, ó ń dorí, ó ń di gbogbo ẹ̀, ó ń dorí mú, ó ń di ojú mú, ó ń di ẹsẹ̀ mú, ó ń di ikùn mú, ó ń di ọwọ́ mú, ó ń di ok, ibo ni ó ń di gbogbo ok, kí la àmọ̀ tá a fẹ́ lò fún? Ìkankan ṣáà ní ó máa bá kínní èdè ní kí ni oògùn wo, kí ló ń ṣe ẹ́? Ẹni tó ń kérora kò mọ tó ń ṣe òun, ó yá, kí la mọ̀ tá a fẹ́ lò fún? Nítorí ẹ̀ làwọn òyìnbó fi ní another method pé ok, ìgbà tẹ́ni èyí tí nǹkan báyìí ń ṣe tó ń ṣe tá a mọ̀ nǹkan báyìí ni wọ́n á sọ pé ok, ká carry test. Wọ́n bá carry test yẹn sìn, ẹ̀rì ibi náà ti carry test yẹn, ibẹ̀ ni wọ́n á ti wá rí i pé yes, a rí nǹkan báyìí, ẹja focus lórí ilé iná, ká tún wá wò tó bá yàtọ̀, tí ò bá yàtọ̀, ìmíì tó bá tún a máa tún wá ṣe yẹn. But nísìn, àwa ò mọ tó ń ṣe wá, àdẹ̀mọ́ tá a fẹ́ lò sí, àdẹ̀mọ́ nǹkan tá a máa bá àmọ́ bá a ṣe máa mọ nǹkan tó ń ṣe nìyẹn tó fi di pé a máa mọ irú oògùn tá a fẹ́ lò. Ibi tí wàhálà wa wà nìyẹn. Lèmi ṣe ń ta, mo ṣe ń takò àwọn ẹlẹ́sìn pé àwọn ẹlẹ́sìn gangan, ẹ̀sìn yìí gangan ni problem wa. Táwọn olóyìnbá máa wí, wọ́n sọ pé problematic, òun gangan ni original problem. Ìwọ tó jẹ́ Kìrìsìtẹ́nì àbí mùsùlùmí, mọ́ wò mí bí ẹni tó jẹ́ pé eléyìí ọ̀tá jẹ́ èṣù ní àbí kankan. No, ìyìn sọ pé ẹ̀sìn ò dáa. Nítorí ẹ̀ lèmi máa ń sọ, ẹni tó ní làákàyè lèmi ń pè. Ó jẹ́ mélòó ni wọ́n bá tó bá wò kán mọ̀ pé yes, kó wò pé nǹkan tó sọ yìí náà, ọ̀rọ̀ dẹ̀ wà ń bẹ̀ o, kóun náà wá gbé yẹ̀wò, kó tún lọ ṣe kinní sórí ẹ̀ ni. Nítorí mùsùlùmí ni mí, mo dẹ̀ ń kírun, but o ò lè mú ní priority. Kírun yẹn fún Ọlọ́run, kí wọn náà dẹ̀ ṣe tiẹ̀. Nítorí tó bá ti mú priority pé irun yẹn gangan ni, o ò ní ṣe nǹkan kan mọ́ náà, o ò ní ṣiṣẹ́ mọ́. Tó o bá dẹ̀ ṣiṣẹ́, o ò lè kírun kó ṣoríire, kò sọ́gbọ́n tó lè dá. Tó bá jẹ́ pé báyìí lẹ́tún fẹ́ ká sọ, ká jọ sọ, kírun kó ṣoríire, mọ́ ṣiṣẹ́ kankan, kó wá sọ pé irun tó ń kí yẹn òun ni wọ́n á fi ń kó wá fún ẹ lé, o ò dẹ̀ ṣe kankan. So possible ni? Ibi tèmi ń sọ nìyẹn. Kírun ni wọ́n sọ, kò yìn mí, Ọlọ́run ní kò sìn mí. Nítorí ẹ̀ ló fi bèèrè, ló fi sọ fún yín, ó ní ẹ mọ̀ mí kí ẹ tó lè sìn mí. Nítorí tí ẹ bá mọ̀ mí, ẹ ní mọ̀ bẹ́ẹ̀ ṣe máa sìn mí. Ẹ rí, ìdí ni pé ẹ máa rí gbogbo àwọn ẹlẹ́sìn, especially ẹ̀sìn mùsùlùmí, ẹ máa rí gbogbo ẹ̀sìn tí ò bá ti ní updated, ẹ̀sìn náà ò lè gbòòrò. A máa lọ báyìí náà, a máa lọ sókè, a máa lọ sílẹ̀, a máa lọ sókè, a máa lọ sílẹ̀. Kò sí updated kankan fún un. Nítorí ẹ máa ráwọn kan máa sọ pé ẹ láyé àtijọ́ ẹ̀sìn náà ń lò, kíní kan náà ń lò. Ṣé ẹ̀yin ò mọ̀? Ṣé ayé fẹ́ ṣì mọ wà láyé àtijọ́ pé ẹ̀sìn yẹn nìkan náà wọ́n á sì mọ lòdì sí ni? Ṣó possible ni? Ilé ayé tó jẹ́ pé Ọlọ́run fún wa ní many things, tó jẹ́ pé kíní àmọ́ wa ni ó dẹ̀ fáwọn tó ń fún wa. Nítorí ẹ gbogbo nǹkan tí ọpọlọ tá à ń sọ yìí ń sìn, àwọn ẹ̀mí kan ni ó dẹ̀ ń gbé wá. Ìwọ tó bá ti béèrè fún, tó bá ti gbé wá fún, ó ti fún ẹ náà nìyẹn. Wọ́n dẹ̀ ń fún wa, ó di dandan ìka mọ́ yí padà náà.
Ìgbà kan kọ́ ni à ń lo fóònù tó yẹ pé a lè ríra wa báyìí ni. Ṣèbí àwọn kan ló gbé wá nígbà yẹn tí wọ́n ṣe. Kí ló dé tọ́pọlọ wọn ò fi work pé a lè ṣe kíní kí a mọ rí a mọ kó mọ báyẹn sọ̀rọ̀ ká ẹ̀dẹ̀ mọ wò mí báyìí? Kí ló dé tọ́pọlọ wọn ò sí bẹ́ẹ̀? Nítorí pé time yẹn ò tí ì tó ń gbà yẹn ni. Ìgbà tí time tó ń lọ, tí technology tó ń sún síwájú, ẹ gbọ́ ni Bàrí sọ pé ibi tí wọ́n gbórin sí, wọn ò bórin bẹ́ẹ̀ mọ́, orin ti sún síwájú. Nítorí ẹ̀ tórin bá ti sún síwájú fẹ́ nìyẹn, orin ti kọ́ sílẹ̀ nìyẹn, torí òun upgrade. Nítorí ẹ̀ lẹ́ máa fi rí yàtọ̀ Òṣùpá pẹ̀lú àwọn olórin yòókù náà. Ẹ rí ibi tí kálukú upgrade tiẹ̀ sọ́tọ̀. Ẹni tí ò bá ti sùn, á mọ upgrade ni, á mọ bó ṣe lọ́kẹ́. À ilé wọn tó ń fẹ́ gba bí mo ti tún mú style yìí wá, á tún máa bó ṣe rí nìyẹn. Kò ń ṣe pé wá sọ pé Ọlọ́run ni o, Ọlọ́run ni o, Ọlọ́run ni o. O ò lè gain anything, o ò lè gain kankan. Ìwọ ni wàá wá kinní yẹn, wàá ṣe máa pè Ọlọ́run ni, wàá fi sí ìyẹn ló lè gain. But o wá nǹkan kankan sọ Ọlọ́run ni o, Ọlọ́run ni o, o ò ṣe kankan, o jókòó, ó ń lọ kírun, olóhùn ṣe Ọlọ́run, olóhùn kí máa márùn òun kí wákàtí 5, wákàtí 5 yẹn gan. Kùránì tó sọ tún sọ pé ìyẹn ò tún sọ pé ó máa wà lè jẹ́ náà. Ṣé gbogbo yẹn ò tó lesson fún wa lásán? Ó ní kò tí ì sọ yẹn ò tún sọ pé ó máa wà lè jẹ́ náà. Ẹ kí ló dé tí àwa ṣe pàtàkì kó jẹ́ pé ká ṣe ká kírun, kó dẹ̀ wáṣẹ́ lọ, kó má bẹ Ọlọ́run pé iṣẹ́ tí mo ń ṣe yìí bá ń fa àlùbáríkà sí, kẹ́wọ́ tèmi náà gbòòrò, kán mọ̀ mí o, kán mọ̀ mí káàkiri ayé o. Èmi ọmọ Dáramọ́lá, gbogbo tí n bá ń dé kété, gbogbo tí tó bá ń gbọ́ mi, kí ni wọ́n mọ̀ dùn sí o. Ò sọ, ò ṣe kankan, kó wá fi àdúrà sí, ó wá jókòó ńlé. Ah, wọ́n láti mọ̀ mí ni, ah, wọ́n láti ṣe kinní kan ni, nítorí pé kinní Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ nínú sóràtù kinní kan pé kinní kan kinní kan kò máa sọ ẹ. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ nínú Bíbélì kan pé ah, ìgbà tí Mósè ń lọ tó ní pé kinní kan ìwọ lórí Sárà tó fún lọ́mọ tó bí irú nǹkan báyìí, àkàwé ọ̀rọ̀ tó pé torí òun ló ṣe, ó láti ṣe fún wọn náà ni. Òun ò lóun ò ṣe, but ṣé wọ́n rìn ní ìrìn tí wàá fi rí kinní yẹn gbà? Ibi tí wàhálà wà nìyẹn táwa ń sọ fún yín pé ẹ jẹ́ ká jáde, Yorùbá Nation ló lè ṣe. Ibi tí wàhálà wà nìyẹn táwọn ẹlẹ́sìn yìí fi ń dè yín mọ́lẹ̀, tán fi ń dè yín. Òun ló máa ń dùn èmi, ló ń dùn èmi jù. Èmi á máa já yín, ẹ̀ dẹ̀ máa já ń tipa ni. Àwọn bàbá yìí tó pera wọn lọ́ba yìí, èmi á máa sọ̀rọ̀ sí wọn. Kò sí nǹkan kan tí wọ́n fẹ́ ṣe. Ọmọ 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 èmi lọmọ yín, èmi náà mo tó bá yín sọ̀rọ̀. Èmi ò kàn ní jẹ́ lòmíì kó sọ̀rọ̀ àbùkù sí yín. Ọmọ náà ló ń bá bàbá ẹ sọ̀rọ̀. Ẹ jáde kẹjà fún wa. Sí Sunday Igboho, ẹ dá property ẹ padà, ẹ dá àwọn kan ní ẹ padà. Bàbá wa ṣe ẹ Banji, Professor Banji Akintoye, ẹ pé bàbá, òkè bàbá, nǹkan báyìí báyìí ni, òkè ẹja gbé wo síwájú ẹ olódòdẹ, ká gbọ́ nǹkan tí ó máa sọ pé kinní yẹn bẹ́ẹ̀ ṣe ń sọ́nà tó tọ́ lẹ sọ. Bàbá, ẹ ti bàbá lẹ́yìn kí bàbá tẹ mọ̀ pé ẹ̀yin náà ẹ support òun pé kinní gbogbo nǹkan tá a fi ń sọ̀rọ̀ yìí nìyẹn. Ẹ lè wà lórí ipò yẹn mọ́, ó ju ọ̀pọ̀lọpọ̀ yín lọ. Professor Banji Akintoye ju mẹ́nìyàn yẹn ọba yìí lọ, nítorí mi ò tí ì rí tó dàgbà tó nínú gbogbo yín, but ipò tẹ́ wà lẹ fi jẹ́ bàbá. Òun dẹ̀ respect yín nìyẹn. Bàbá yìí tún respect yín pé nítorí ipò bàbá rẹ̀ lẹ́wà, òun bàbá respect yín. Ó jẹ́ kẹ́yìn náà fún lọ́wọ́ pé bàbá mọ̀ pé nǹkan tẹ́ ń jà fún tòótọ́ ni. Ẹja jìmọ̀ sọ ká mọ̀ bá ilé iṣẹ́ mọ̀ pé lágídí, ẹja sì máa mọ̀ try, máa mọ̀ bá sọ. Ọlọ́run àjẹ́ kó gbọ́, nítorí kìíní àwọ̀ àná ẹ tẹ ẹ kẹ́ẹ̀dẹ̀ gbégbèsè wọn ò lè mú yín. À olódòdẹ wọn náà rí gbogbo kìíní bó ṣe ń lọ yìí. Ẹ jẹ́ ká try kìíní ìwò ká náà dá tiwa ṣe fúnra wa. Ó lè ṣiṣẹ́ lórí ìkan kan bẹ́ẹ̀ kí ni kódà olódòdẹ gan sì lè ṣe olórí, ó sì lè ṣe olórí, but law ni. Ìgbà tá a bá ti lálẹ̀, òun náà sọ fún mi pé ẹ jẹ́ n kíkún dúró pẹ̀lú owó mi kí n mọ ṣayé mi. Ẹ kò sí wàhálà. Tó bá ti mọ̀ pé ó bá ti wọrí kinní yìí, nǹkan tá a fẹ́ ni, tó bá ti mọ̀ pé ó lè ṣe é, ó má sọ pé ó fẹ́ du oyè. Bí ìlú ṣe jẹ́ kó rí nìyẹn. Má sọ pé ó fẹ́ du oyè. Ẹ̀yin náà wò wọ́n ní wọ́n fẹ́ wọ́n ní sìn, wọ́n ti tún jáde ńsìn. Ẹ wò, wọ́n tún náwó, wọ́n tún bá wọn, wọ́n tún máa wọ́n ti ń pín. Àwọn kan ṣe ìgbékéré dòdò dòdò ẹ plantain chips wọ́n ṣe, wọ́n fẹ́ fi campaign fún Tinubu. Ẹ̀yin náà mọ̀ wá sí nǹkan tí wọ́n á fún aráàlú. Tó bá dẹ̀ ti fún wọn tán báyìí, wọ́n tún ní wá mọ́. Ó dìgbà tí wọ́n tún lọ́dún 4 tán, wọ́n tún máa padà wá. Ṣé irú ayé yẹn ló jẹ́ kó rí? Ṣojú òtí àwọn wèrè olórí burúkú tó pera wọn lólórí yìí náà ni? Ṣéjú òtí wọn ni? Nítorí ọba jẹ́ kó mọ̀ pé ìlú yìí, ó jẹ́ kí ìlú yìí tò ní, kí gbogbo ìlú dẹrùn, kí rọrùn ó bá lù. Bọ́tí ìgbà tẹ́yìn bá wà ń bẹ̀, tẹ́yìn pín ìgbékéré fún wọn, plantain chips tẹ́yìn pín, ṣé èèyàn yẹn ló fẹ́ solve problem wọn? Ẹ ṣọ̀nà, ẹ ṣe títì, ẹ ṣe deserve pé ẹ tẹ̀ fẹ́ fún wọn lówó gan? Wọn ò ní ìdí owó kankan. Ẹ̀yin kan ṣe iná lásán yìí, iná yìí, iná yìí, kó lódò dẹ kó tẹ̀ sọ, kó jẹ́wọ́ pé ọmọ kọ lòun, kó tiẹ̀ ṣe iná yẹn fún ọdún 2 tó kàn kù yìí lásán, kó máa wò. Kó nídìí èrò láti pé kán dìbò fún un. Kò ń ṣe tẹnu, ó máa tún ṣe míì. Kó kàn ṣe iná yẹn lásán pé everywhere iná stable. Ẹ mọ gbowó lọ́wọ́ wọn o. Àwọn tó bá dẹ̀ ti rí owó wọn náà ṣe, tó ẹ bá ti wo side gbìyànjú ṣe tálíkà ni wọn, ẹ fi wọn lẹ̀, olówó ni á san. Bí South Africa ṣe ń ṣe nìyẹn. Ìwọ tó ibi àwọn tó lówó ibẹ̀ náà ti ra ń gbà, wọ́n dàrá ń fún àwọn tí ò ní, nítorí owó náà tí wọ́n ń san ti ibẹ̀ yẹn, wọ́n mọ̀ fún wọn ní benefit discount, wọ́n mọ̀ fún wọn ní bíi free. Wọ́n lè fún wọn ní bíi 40 kìíní kan free bẹ́ẹ̀, tó yẹ pé tó bá máa fi ra owó kékeré sí i, kò ní ní lára tó ṣù àfi parí. Ẹgẹ́ tí kan tí mo sọ bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn. Olówó ló ń san, nítorí àwọn olówó yẹn wọ́n ń ṣiṣẹ́, wọ́n ní àwọn company, wọ́n dẹ̀ ń pawó. Ẹ̀rí wọ́n lè owó tán gbà lọ tí wọ́n, nítorí ilé ńláńlá náà ń gbé, wọ́n dẹ̀ ń gbádùn, owó wà lọ́wọ́ wọn. Ibẹ̀ náà ti ra ń yọ, wọ́n dẹ̀ ra ń ṣe fún tálíkà náà. Tí wọ́n bá fi lè ṣe yẹn lásán, Tí iná yẹn stable, gbogbo tailor àríṣẹ́ ṣe fúnra ẹ̀, kò ní di pé nítorí àmọye tailor mi tó wà mẹ́ẹ̀ tí ò rówó ra gen. Gen èlò ni gen? 200,000, 400,000. Ẹ̀yin náà wò yẹn, mélòó ló lè rà? Ó wo àmọye tailor tó ní owó ra gen, gen kò rówó rà. Àwọn tó tún rà gan, wọ́n tún jí lọ tí ò bá ṣọ́ra, tí ò dé mọ́lẹ̀. Ẹ̀yin náà òṣèlú nìyẹn. Ẹ̀yin náà wò báyìí sìn, láti wà ń bí sìn almost one hour, iná yóò kú látàárọ̀, kò kú. Àfi tẹ́ ń bá pa, kò lè kú. Àfi tẹ́ ń bá pa ló ṣẹ̀ máa kú. Nǹkan tá à ń sọ nìyẹn. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn tó wà ń lo òyìnbó. Èmi lè sọ pé iṣẹ́ àlàá wà. Ìgbádùn tó ń jẹ nílùú òyìnbó tó ń jẹ lamẹ́ríkà là ń jẹ ń bí. Ìgbádùn tó ń jẹ ní UK là ń jẹ ń bí. Ìgbádùn tó ń jẹ ní Europe là ń jẹ ń bí. Ẹ̀hẹ́, lè sọ pé inú ilé yín máa ń tóbi, ẹ̀yin gbádùn. À, ilé tí wàá ha ó kéré o, bẹ́ẹ̀ ló ṣe wọ́n. À, bó ṣe rí tó kéré báyìí, toilet wà, kitchen wà, everything wà, ó wọ́n. Kò sílẹ̀ gba yahoo kankan, but wọ́n ṣe kọ́ Banana Island ń yájú ni. Ó tẹ̀lé fi Banana Island wá àdúgbò mi yìí. Ayé Banana Island fẹ́ bàjẹ́ ni? Ó ní gbogbo facility kò sí. Níbo ló ti fẹ́ rí? Níbo ló ti fẹ́ rí? Màá jáde kó nu ilé yẹn anytime tó bá wù mí, tí ò sẹ́ni kankan tó ń dá ẹ dúró lóru ni o lọ anytime. Kò sí pé ẹnìkan ń tọwọ́ bọ̀ ẹ́ lápò tó fẹ́ yọ, kò sí pé òun lọ ń wẹ̀yìn wò. Kódà pé ibì kan tó wá ojú ọ̀nà kan tó wá dà pé bóyá iná street yẹn ó lò tíbi ẹ̀ ṣókùnkùn. Áfíríkà mélòó ló lè gba ibi tó ṣókùnkùn kọjá tó múra dáadáa báyìí, tí wọ́n dẹ̀ mọ̀ pé aago máa wà lápò ẹ̀, tí wọ́n wo nǹkan tó lò tí ò ń ṣe bú o? Wọ́n á já lọ́rùn ẹni, wọ́n á mú ẹ lọ́rùn látẹ̀yìn, wọ́n á já ẹ. But bí kò sí nǹkan kan tó jọ, òun lọ́ ń lọ ẹni o. Ìrìn kí n wẹ̀yìn, ta ni mo fẹ́ wò lẹ́yìn? Lẹ́yìn tí wọ́n bá fẹ́ sọdá, kó wo mọ́tò, nítorí ẹ̀ mọ̀ àwọn mọ́tò yẹn ń gbà mí, èmi wọ́n ń sùn, kò ní sùn dáadáa. Kó mọ̀ lọ rò bí ẹ bóyá dẹ̀ ti mọtí, ó jẹ́ wàá ṣọ́ra fún un. So ti stop sọdá, nítorí ọ̀dọ́ ògbó gbáyìn náà yẹn á sanwó bọ̀ tẹ́yìn bá lọ kú ńkọ́? Nítorí ẹ̀yẹn. Àmọ́ pé òun rìn níbi kí wọ́n á ń wẹ̀yìn, tí wàá mọ̀ wẹ̀yìn pé ṣé àwọn olè ń bọ̀, ẹ̀ṣẹ́ nìkan ń bọ̀, kò sí ní tó jọ. Bó ṣe jẹ́ pé ìlú rí nìyẹn. Ìyẹn la fi ń sọ pé ká gba Yorùbá nation. Nítorí ẹ, ẹ̀yin tiwa, ẹ jà fún Yorùbá. Ẹ wò níbí báyìí sìn, mo rí last time, mo rí àwọn arọ, wọn láwọn arọ kése. Bàbá mi mọ́ bínú, arọ kése kan tó wà mẹ́, ó dà pé brother mi mo ti ń gbórúkọ ẹ̀ tipẹ́, ọlá pòun la mo fi ń dáṣà nígbà arọ kése, arọ kése. Mo àwọn arọ wọn náà ya bọ títì, wọn ò ní àdúrà, wọn ò ní value kankan nílẹ̀ fúlà Nàìjíríà. Ibi yìí bó ṣe wà yìí, arọ á fẹ́ wọnú mọ́tò, mọ́tò yẹn, driver yẹn máa dúró. Mo ti show yín so many times na lórí kíní wa. Driver yẹn máa dúró. Ẹ wo mọ́tò àwọn Amẹ́ríkà tó máa ń lọ, tó jẹ́ pé tó bá ń ṣe fídíò, àwọn olórin yẹn tó máa ń ṣe, tó yóò máa spring yẹn máa ń lọ gbọ̀n tó máa ń lọlẹ̀ yẹn. Àwọn mọ́tò yìí náà, àwọn mọ́tò láì ó ní irú nǹkan bẹ́ẹ̀. Ó máa lò kíní yẹn, kíní spring yẹn báyìí. Tó bá ti wá lò spring yẹn, kíní yẹn wá lọlẹ̀, mọ́tò yẹn á dẹ̀gbẹ́ báyìí, á dẹ̀gbẹ́ lọlẹ̀ dáadáa, á wá dọ́gba pẹ̀lú kíní basement wọn kéékèèké tó wà lójú títì yẹn, á dọ́gba pẹ̀lú ẹ̀. Á wá yí trolley ẹ̀ wọlé fúnra ẹ̀. Driver yẹn á wá bó ṣe dọ́gba pẹ̀lú ẹ̀, wọ́n ṣe abẹ̀bẹ̀ kan báyìí tó máa òun máa nà bọ́ lọ́jọ́ báyìí tí á lè gun orí ẹ̀ lọ báyìí. Tó bá ti wá ṣe, tó ti wọlé, tó ti tag owó ẹ̀ tó wọlé now, ẹni yìí ń tiẹ̀ ń sìn, òun máa wá mú kinní yẹn, ẹ̀ driver ó máa pàdé padà, ó máa pa ìyá bẹ̀bẹ̀ yẹn, ó máa pàdé, á wá lọ sí ibi driver side ẹ̀ níbi tó ti fẹ́ drive, á ṣe wàá raise kinní yẹn sókè padà. Ẹ̀ sọ́fà sọ́fà pẹ́lẹ́ níta àbí sọ́kà sọ́kà bí ara mọ́tò rí àmọ̀túnmẹ̀, á wá gbé sókè padà, á wá balance padà. Àwa èèyàn ń sìn, àwa tí a dá pé àṣẹ máa wọlé. Àwọn ló kọ́ máa wọlé o, kẹ́ mọ̀ wò ó, àwọn ló kọ́ máa wọlé. Wọn ní sọ pé ìwọ tó dá pẹ́ àwọn ló kọ́ máa wọlé. Ṣé nílẹ̀ fúlà Nàìjíríà, nílùú àdánù, ṣé afọ́jú àbí arọ àbí kinní kan, ṣé ó ní opportunity? Kò ní. Ìyẹn number one. Bó jẹ́ pé ibi tá a wà lẹ́nu bọ́ọ̀sì náà tá à ń tò, tó bá ti dàgbà, wàá fún ní chance. Ẹ̀rí báyẹn sìn. Bó dẹ̀ jẹ́ èyí tí ò lo trolley, tó jẹ́ pé òun náà ń lo ọ̀pá, wàá fún chance, òun ní akọ wọlé. Everybody ti mọ̀ gbogbo ẹ̀, wọ́n pe lẹ́tọ́ lẹ́ń fún gbogbo ẹ̀ létò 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 létò. Ṣé wàá rí gbogbo kíní ẹ̀ tí wọ́n wò létò létò yẹn? Gbogbo àwọn àgbààgbà tẹ́ wàá ń rí yẹn, gbogbo àwọn àgbààgbà tẹ́ ń rí n tá à ń sọ yìí, wọ́n tún fún wọn ní owó, wọ́n fún wọn ní owó, wọ́n fún arọ lówó. Ìwọ tó bá ṣàti jẹ́ abnormal, bójú ọdún kò lójú ni, bó jẹ́ báyìí ló ṣe ń ṣe ni, bó jẹ́ ẹsẹ̀ ni òní ni, ó ń gbowó lọ́wọ́ ìjọba lóṣooṣù. Tó bá dẹ̀ tún, wọ́n tún fún wọn priority pé tó bá wáṣẹ́ wá, òun láti fún níṣẹ́. Tó bá jẹ́ pé ó mọ̀, tó jẹ́ pé ó lọ school ẹ̀, ó ní kọ́ ẹ̀, òun láti fún ni. Ó gbọ́dọ̀ sọ pé arọ ni àbí ó kúrú ni, kí lè máa ń pe àwọn kúkúrú yẹn pé àràrá àbí ẹ̀hẹ́n, òun láti fún níṣẹ́. Òní ó gbọ́dọ̀ láéláé, ó gbọ́dọ̀ sọ pé eléyìí arọ yìí náà, ó lè lọ sẹ́wọ̀n fún. Bẹ́ẹ̀ náà ni ẹni tó dàgbà náà wà ó ti tí gbogbo abatẹ́rù mi bá san $20, $2 péré lòun máa san. Gbogbo ẹni tó bẹ̀rẹ̀ láti 62 kọ́ ni fún obìnrin, fọkùnrin báyà 65 abẹ́lẹ̀ láti bí èjì yẹn ṣàní èjì of $2 ni. Kódà kí mọ́tò jẹ́ bí almost 500 owó mọ́tò, òun máa san dájì, ó máa san dájì tó bá ti jẹ́ bí long distance. Àmọ́ àwọn eléyìí tàdúgbò bíi $30, owó ti àdúgbò ju $50 lọ. Bọ́ọ̀sì lóbi tó ń lọ kò ju $50 lọ. Àwọn tí mo pè ní èyí tí ó wọ̀n yẹn, àwọn tó tún travel, ó fẹ́ lọ wo ìlú kejì ní ẹbí ọ̀dọ̀ wa ń bì, Hong Kong, ó fẹ́ lọ Macau, 45 minutes drive ní sí one hour. Irú àwọn yẹn ń sìn, owó tí tírò èmi bá san, for example 500 àbí 400, ẹni àwọn tìbí yẹn máa san bí ìdá méjì, àgbàlagbà ṣá máa san ìdá méjì, àtọmọ kékeré kò ní jẹ́ iye kan náà. Nǹkan tá à ń pè nílùú nìyẹn, benefit of country tí wọ́n ń sọ gangan nìyẹn. Ìyẹn la fi ń sọ pé kí wọ́n jẹ́ kí Yorùbá dá dúró. Tá a bá dá dúró, gbogbo kínní yìí, gbogbo wa ti mọ̀ alẹ́, gbogbo àwọn tó wà nínú ètò Yorùbá Nation, gbogbo ẹ̀ náà ti mọ̀. Professor Banji Akíntóyè, ìta náà wà, wọ́n mọ bó ṣe ń lọ. Gbogbo àwọn tó jẹ́ coordinator ní surrounding wọn, wọ́n mọ bó ṣe ń lọ. Wọ́n ti wé tó ti wà, manifesto àbí kílẹ̀ máa ń pè, gbogbo ẹ̀ ti wà, bí wọ́n ṣe fẹ́ plan gbogbo ẹ̀, blueprint bá a ṣe fẹ́ rìnrìn àjò yẹn, wọ́n ti tó. Bàbá professor ni bàbá, wọ́n ti tó. Kó dẹ̀ ṣẹlẹ̀ tán sí, ó yá, ká mọ àjọ jókòó, òkè eléyìí ẹ̀ ká tún fi kún ẹ̀hẹ́n. Nǹkan tán pè lófin nìyẹn. But ní fúlà Nàìjíríà, kò sí nǹkan tó jọ. Nǹkan tí gbogbo wọn fi ń ṣe yánmayànmá nìyẹn. Ẹ mọ gbọ́ irú olódo dẹ́nsìn, ó ní òun ń lọ social media, ìkan kan pé wọ́n máa ń bọ̀ òun, nítorí ẹ̀ lòun fi lọ bẹ̀ mọ́. Ọ̀ya, ẹ̀yin náà ṣó lórí gidi nìyẹn? Tó o bá lọ bẹ̀, báwo ló ṣe fẹ́ mọ̀ pé ìlú ń pariwo? Báwo ló ṣe fẹ́ mọ̀ pé ìlú ń sunkún? Báwo ló ṣe fẹ́ mọ̀ para ní ìlú? Ibi tẹ́ ti máa rí i pé àwọn ẹ̀dá yẹn, wọn ò fẹ́ kankan ṣe, wọn ò ń ṣe olórí, àjẹlú ni wọ́n. Ìyẹn lèmi máa fi bú wọn pé olórí burúkú ni wọ́n. Yorùbá ló sọ bẹ́ẹ̀. Burúkú yẹn kò mí pé bóyá kí ni àwọn olórí tí ò dáa ni wọ́n ń pè ní olórí burúkú, nítorí olórí olórí ṣáà ni wọ́n àbí? But burúkú, wọn ò ṣe dáadáa fún burúkú náà ń ṣe fún ìlú. Ìdí ẹ̀ nìyẹn. Nítorí ẹ̀yìn mí tẹ́ bá mọ bí wọ́n ṣe ń tu olórí burúkú, olórí tí ò ṣe dáadáa fún ìlú, olórí àdánù, kò ṣe dáadáa fún ìlú. Nǹkan tó ń jẹ kò ṣe pé bí èpè àbí èbú. Olórí tí ò ṣe dáadáa, wọn ò ṣe dáadáa náà, má ṣe dáadáa, wọ́n sọ pé olórí ire ni. Olórí ire làwọn olórí ta ní o. Ṣe rí báyẹn ṣe rí pé ó ti ìgbà tó ṣe dáadáa ni. Èyí tí ò lè ṣe dáadáa, kí la bá sọ? Olórí burúkú náà ni. Kò sí nǹkan tẹ́ lè pé, kò sí nǹkan kan. Òun ló máa yíwà ẹ̀ padà. Tó wá jẹ́ burúkú yẹn ló tọ́ sí, ló wú fẹ́ kó mọ̀ jẹ́ lọ, continue. Tó wá dẹ̀ jẹ́ pé olóríire yẹn ni, ó kó continue. Ìdí nìyẹn. Ẹni tí ò bá ti wo íńtánẹ́ẹ̀tì, tó wo bó ṣe ń lọ, báwo ló ṣe fẹ́ mọ̀ para bóyá ara ní ìlú àbí yà ń jẹ wọ́n? Ẹ sọ fún mi, báwo lè ṣe fẹ́ mọ̀? Ó lè mọ̀ ibi tí problem wà gangan ni. Ẹ ò lè mọ̀ pé yà ń jẹ̀lú, nítorí o lọ wo íńtánẹ́ẹ̀tì, ó ní ò fẹ́ mọ̀ wò pé wọ́n lè mọ̀ bú ẹ́ ń bẹ́, nítorí ẹ̀ ló fi ń débẹ̀. Ó ń lọ bìkan ní last time, níbi tán ti pààyàn tó kán lọ bá wọn kẹ́dùn níbẹ̀. Wọ́n sọ pé ọ̀nà ò dáa. Ẹ̀yin náà mọ̀ wò, ẹ̀rẹ̀ wá ń lù ibi tẹ́ ti máa táwa ń sọ fún yín pé ìlú yẹn ò lè tò rárá. Ìlú yẹn, ìlú àdánù ni, kò lè tò. Wọ́n ṣòlú kan nínú ibì kan jọ kan, àwọn Yorùbá Nation wa yìí, wọ́n lọ ṣe campaign níbẹ̀. Tẹ́ bá rí bó ṣe rí, ah! Àtijọ́ tí mo ti ń jáde, mi ò rí ìlú yẹn. Mi ò rí ní Cameroon, mi ò rí ní Congo, mi ò rí ní Gabon, mi ò rí ní Zambia, mi ò rí ní Congo DRC. Ṣé rí gbogbo bẹ́ẹ̀ tá à ń sọ yìí, ìyà ń jẹ wọ́n náà, lè sọ pé torí Áfíríkà ẹ̀ mọ̀, but àwọn ilé tán kọ́ ń bẹ̀, plan wà ń bẹ̀, plan ojú ọ̀nà ó wà ń bẹ̀. Ó ṣe wá jẹ́ pé nínú ìlú àdánù nìkan ni ò ní plan? Kí ló fà á? Wàá dádúgbò bòmí báyìí, àwọn ilé yẹn máa dàbí very grand. Ilé yìí, ó ti mọ̀ ilé lágbájá ní ilé onílù ní, ilé onílù ní, ilé alá, ilé Ọbàtálá nìyí, ilé Olúkòso nìyí. Wàá mọ̀ rí wọn bẹ́ẹ̀ kélé kélé kélé. Wọ́n dàbí very grand. Kò ní plan, kò ní plan. But gbogbo àwọn ibi tí mò ń sọ, ìlú tí mo ti dárúkọ yìí, kò sí gbogbo orúkọ nìyẹn. Mo tún wá gbọ́ gbèrègbèrègbèrè, mo wá dé Zimbabwe, kò sí ńbẹ̀, kò sí irú àwọn kan tí mò ń sọ yìí ńbẹ̀. Mozambique, kò sí ńbẹ̀. Ẹ̀pẹ́ ní tó bá wà Mozambique, kan lọ́nù gbó wọn, àwọn bíi kíní wọn, kan wo structure àbí báwo lẹ́sẹ̀ ń pè, kan wo design bẹ́ẹ̀ ṣe kọ́lé yẹn, kan wá lọ gbé lọ sábẹ́òkúta àbí Oǹdó àbí Bombay àbí Kwara State, àbí kan lọ wò, kẹ wá wò yàtọ̀. Ibi tẹ́ ti máa rí pé everything is. Ẹ ṣe lórí Facebook, ẹ jẹ́ bá mi love and like, love and like. Ká tẹ̀lé Yorùbá Nation, ká mọ ibi tá à ń lọ, nítorí ẹ ti máa rí for 60 something years nísìn kí ìlú sì rí báyẹn. Ẹ mọ̀ jẹ́ ntàn yín. Cameroon, mo ti kó Cameroon nísìn almost 20 something years ní báyìí. Tá a bá lọ sí Cameroon báyìí, mo mọ̀ pé a ti tún yàtọ̀. Congo náà nìyí, almost 20 something years báyìí, mo mọ̀ a ti tún yàtọ̀. Tẹ bá débẹ̀, mo mọ̀ pé nǹkan mi àti wà pátá tún yàtọ̀. Ah, kò sí nǹkan báyìí, wọ́n ti kọ́ bí wọ́n ti ṣe báyìí. But ìlú àdánù kò rí bẹ́ẹ̀, kò sí yàtọ̀, kò sí yàtọ̀. Ó tún worst sí ni. Àwọn tó dẹ̀ wà nù ìlú yẹn náà, ọpọlọ wọn náà ti sink pọ̀, wọ́n ti believe pé gbogbo bó ṣe ń lọ normal ni. Ìyẹn mo fi sọ pé ẹ̀sìn tí wọ́n fi bò yín lójú, ẹ̀sìn yìí bá bá problem ní nílé ayé ọmọ Yorùbá, bàbá big problem ni, nítorí wọ́n ti jẹ́sìn yìí, ẹ̀sìn yìí ti ń jóyè yín sí pé bó ṣe jẹ́ kó mọ rí lọ nìyẹn, àwọn bí a ṣe mọ rí lọ nìyẹn. Nǹkan tẹ́sìn yìí ti ń jóyè yín nìyẹn. Nítorí ẹ̀ tẹ́sìn bá ti ń jóyè yín pé bá ṣe mọ rí lọ nìyẹn, ẹ mọ̀, ẹ máa mọ̀ wò báyìí, nítorí ẹ ní lè kàn kankan, ẹ máa ní wo ẹ̀yin ṣe ayé náà ni. Kò dẹ̀ rí bẹ́ẹ̀, ayé ò rí bẹ́ẹ̀, Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀.
Ẹlòmíà sọ pé bọ́ọ̀lù ń ṣe tó ní irọ́ ni. Ọlọ́run sọ pé kó mọ́ róúnjẹ jẹ. Èmi á sì mọ já yín sí. Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Nítorí tọ́lọ́run bá sọ bẹ́ẹ̀, ó ṣe wá jẹ́ pé ìlú àdánù nìkan lẹ̀ ti róúnjẹ jẹ. Lẹ́lòmíà sì sọ pé òun ti jẹ kankan látàárọ̀, ilẹ̀ dẹ̀ ti ń ṣú lọ, òun dẹ̀ ti rí kankan jẹ látàárọ̀. Ìlú àdánù nìkan náà ti ń jẹ 100. Ìlú àdánù nìkan náà ti ń jẹ 001. Kò sí nílùú yìí, ìlú tèmi sọ ìlú, irọ́ ló pa, kò sí. O lè sọ pé 011, yes, kò sí 001, kò sí nílùú àdánù nìkan lẹ́ ti lè rí. Ẹni tó bá jẹ 001 níbí, ó fẹ́ fit ni. Bóyá ó ti níkùn, òun náà wàá fẹ́ kí ikùn yẹn kó lọlẹ̀, ẹ̀hẹ́n, wọ́n á ní kó má jẹun púpọ̀, kùn rẹ̀ mọ́ kí ikùn yẹn má bàa tóbi jù, òun ṣe pé bí ń pa. Tó bá dẹ̀ jẹ́ 001 tá à ń sọ yìí, ó tún ní àwọn nǹkan míì tá a máa fi gbà, nítorí jọ́ mi nǹkan tẹ̀mí ò bá jẹun gan, fruit wà ń bẹ̀, avocado wà ń bẹ̀, àwọn banana wà ń bẹ̀, pear wà ń bẹ̀. Nítorí ẹ̀yin mọ̀, nítorí ìlú àdánù wa sọ pé pear náà, avocado náà ń pè ní pear, ó yàtọ̀. Pear dá wà níbí, avocado dá wà, peach wà, gbogbo ẹ̀ ló wà. Èyí tó bá wù máa fẹnu gbá, máa fẹnu gbá, ikùn gá ti kún, oúnjẹ gan kò ní lè wù mí jẹ gan mọ́. Tí bá dẹ̀ rí pé òkè òkèlè wo mo ti jọ òkèlè, má ti gbé chicken tí mo ti gbé odidi chicken tí mo ti gbé sí méjì gbàgà, tí mo ti là ìdá kan yẹn, ní bá máa fi jẹ́, tí mo ra gbé cup drink kan, juice tí wọ́n ra bù juice, ní wọ́n ti ra bù báyìí, orí wàrà fi tẹ̀ ẹ́, ikùn ti tún le. Kò ń ṣe pé oúnjẹ gàrí ẹ ojoojúmọ́ gbàgbàgbà, no, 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 no. Ẹlòmíì láìkẹ́ lójoojúmọ́ ẹ̀ yà, but pé òní rí jẹ yẹn, irọ́ ni. Nílùú tèmi wá yìí, kò pé òní jẹ, irọ́ ni. Ìdí tí àwa fi ń jà fún Yorùbá nation nìyẹn. Yorùbá, ẹ sọnù kí ẹ mọ́ bá sọnù. Èmi ọmọ Dáramọ́lá Payon of Asia, èwo náà ni mò ń jà fitifiti fitifiti pé kẹ́ ẹ lè já. Màá dẹ̀ ṣe máa continue nítorí pé ìran mi lèmi ń jà fún. Mo mọ̀ pé tá a bá gba Yorùbá nation, mọ̀jì tàn yẹn, ọ̀rọ̀ wa máa níyànjú. Èmi gbà bẹ́ẹ̀, mo gbà bẹ́ẹ̀. Ẹ má ṣe iyèméjì, ẹ má sọ pé ẹ kò lè ṣẹlẹ̀ kíní kan ìkan kan. Ẹ má sọ pé ẹ tó bá tá a bá gbà náà, àwọn kan sọ pé tá a bá gbà ìjà sì wà. Irọ́ ni, kò síjà kankan. Yorùbá làjọ ń sọ lẹ́nu, a máa mọ bá ṣe máa múra wa. Ìwọ tá a bá fi síbẹ̀, ò ní lè mọ parọ́ kan fún wa pé à mo fẹ́ ṣe dáadáa, àwọn Haúsá yẹn ní òjì ń ṣe, à mo fẹ́ ṣe dáadáa, àwọn Yíbò ní òjì ń ṣe ìkan kan bẹ́ẹ̀, ò ní lè sọ bẹ́ẹ̀. Ẹnìkan dẹ̀ lè máa fọwọ́ lálẹ̀ mọ́ wa nílẹ̀ Yorùbá wa kó máa sọ pé kíní. Ẹ̀yin náà wò bẹ́ẹ̀ ṣe pa wọ́n nílẹ̀ Yíbò. Wọ́n lọ síbẹ̀, wọ́n fílẹ̀jì kan, wọ́n pa wọ́n bíi ẹ̀yin náà máa wò. Tẹ́ ẹ̀ mọ́ sọ pé Yorùbá nìkan, àwọn olórí tiwọn náà rọ́rọ̀ sọ báyìí o. Ìkan jáde ńbẹ̀, wọ́n sọ pé kán mọ́ mú lẹ́lẹ́yàmẹ̀yà, ẹ̀rí pa yẹn ti bàjẹ́ ń dùn yẹn. Ọdún ọ̀nà bẹ́ẹ̀ ṣe ń pa yín, inú tèmi ń dùn. Ẹ má jìntàn yín o, inú tèmi dùn bẹ́ẹ̀ ṣe ń pààyàn yẹn o, inú tèmi dùn. Ìdí tínú mi dẹ̀ fi dùn, mo ti sọ fún yín. Ẹ̀sìn tẹ́ ẹgbẹ́ mi lé, ẹ̀sìn yẹn ló ní kó mọ́ pa yín. Olódò dẹ́dẹ̀ ń ṣe normal ló ń pa yín lọ, ó wà pa bẹ́ẹ̀. Olódò dẹ́gbẹ́ ẹ̀sìn Ọlọ́run ga ni, nítorí gbogbo yín lẹ mọ̀, lẹ́yìn náà sọ pé ẹ̀ ń kà nǹkan tí ò jẹ́ kẹ́ ẹ mọ̀ kà. Wọ́n ní nǹkan tí ò jẹ́ kẹ́ ẹ mọ̀ fi ṣayọ̀yọ̀ tẹ́ ẹ fi ń ṣayọ̀ yẹn mọ́ ní ẹ ti gba ẹ̀sìn sódì. Lẹ́ máa mọ̀ ká, ẹ máa mọ̀ fi brag, ẹ máa mọ̀ wà lórí ọ̀tà pé ẹ ìgbà tẹ́nìkan ṣe ìlú kan, Ọlọ́run ní kẹ́ lọ bẹ̀, kẹ́ pa gbogbo àwọn ìlú yẹn run, kẹ́ má jẹ́ kù kan. Yá Ọlọ́run dẹ̀ tún ti rán olódò náà dé nìyẹn nínú ìwé mímọ́ yín, nínú Bíbélì àbí Kùránì yín, pé òkè mọ́ pa wọ́n lọ, ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ simple, kí lè wá ń jà fún? Bí wọ́n ṣe ń pa yín, èmi ò inú tèmi ń dùn o. Nítorí ẹ̀ mo fi ṣètò lásán pé olódòdẹ 3031, olórí burúkú 3031 eléyìí máa jẹ́ akú sí bẹ́ẹ̀ ni èmi support. Bó ṣe jẹ́ nìyẹn o. Olódòdẹ, mi ò ń ṣọ̀tá ẹ̀, èmi support ẹ kó mọ jẹ́ lọ, kó mọ fìyà yẹn nà wọ́n, nà wọ́n, nà wọ́n, nà wọ́n, nà wọ́n. Ọmọ tí ò gbọ́rọ̀, ẹja lọ́rẹ́. Nǹkan tán kà fún ẹni, Ọlọ́run náà ti sọ pé kán lọ pa àwọn kan run, àbí Ọlọ́run, sorry, Ọlọ́run nu Kùránì àbọ̀lọ́run nu Bíbélì, ó ti ní kán lọ pa àwọn kan run, pé pa wọ́n run. Àbí ṣebí family olódòdẹ kan náà ti kọ́kọ́ ṣerú ẹ̀. Èmi sọ fún yín pé wọ́n fi ń kaskọ́ọ̀sì ni, orí yín á tó pé. Ṣèbí bàbá wèrè eléyìí náà tẹ́ ń pè lẹ́bọra òwú, ṣèbó náà lọ pa àwọn kan rúnjọ́ kínní àná. Olórí burúkú gbogbo ẹ̀yin wèrè yìí ṣe sọ̀rọ̀ ni, kò sí èyí tó sọ̀rọ̀ nínú ẹsẹ̀ ẹni ẹ àwọn náà ṣe lè pa sójà ẹ, nítorí ẹ ó wáìpù bẹ́ẹ̀ ni, kò sí èyí tó lè sọ̀rọ̀. Ẹ fọ̀tẹ́ sí orí yín ti dàrú lù yẹn. Ẹ sọ̀rọ̀, ẹ ń gbé ẹni pa sójà. Sójà, ṣé sójà jọ lọ́hùn? Ìgbà tán bá pa sójà méjì tó wá torí ẹ̀ pa gbogbo the whole village, ẹ̀dẹ̀ ṣe ń fẹnu sọ ẹ̀rẹ̀ pa yẹn ti bàjẹ́ lù yẹn. Àtolórí burúkú tó ṣe o, àtàwọn tó rán o, gbogbo yín ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè nílùú yẹn gidi ni o. Àwa rẹ̀ ń tó condemn pé this thing is not right, ààrẹ ń tó sọ ẹ tó wá ti jẹ́ bẹ́ẹ̀, kí lè wá ń pariwo fún olódò dẹ́mọ̀ ṣe lọ́jọ́? Ìwọ náà ṣe tiẹ̀ tẹ̀bẹ́ ìwọ àti bọ́dà ẹjọ́ ń tákà ni. Òun gbalẹ̀, ó gbalẹ̀ Ọ̀tà, ó fi ṣe tìjọba ni, ó sọ di tiẹ̀. Èso tí bàbá ń gbìn nínú kinní yẹn ń sìn, àmọ́ ibi tó ń ta sí o, nítorí ẹ̀ sọ pé Haúsá ló ń ta fún yín, ló ń ta gbogbo ẹ̀ fún yín. Èso tí bàbá wa ń gbìn ní adúrú gbogbo acres yẹn, bóyá 11 billion acres ní acres yẹn ń sìn, àkó mọ̀. Gbogbo nǹkan tí bàbá ń gbìn níbẹ̀, níbo ló ń tà sí? Mo béèrè last time, ẹ kò sẹ́ni tó mọ̀. Ẹ wádìí, ẹ wá ń sọ pé kínní kán máa pa yín lọ ní. Eléyìí náà dẹ̀ tún mú, ó gba Banana Island, ó gba everything, kò tí ì gbà tán. Mo sọ fún yín last time pé half of Lagos State, olódòdẹ ló ní, wọ́n jọ ń tákà ni, nítorí ibi tóun náà gbà lọ́tà yẹn ó tóbi gan, bóyá 1 billion acres ní àmọ́ báyìí, ó tóbi. But èso tó ń gbìn níbẹ̀, Níbo ni bàbá ń tà á sí? Ẹ yára yín bẹ́ẹ̀, ẹ béèrè nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Bí mi dé báyìí lọ́la ṣe òun náà tún gbà. Mákindé tí mò ń sọ fún yín, èmi ò mọ̀ ìyá ẹ̀rí bó ṣe wà yẹn, mi ò dẹ̀ fẹ́ mọ ẹbí ẹ̀ kankan, ó lé ń gbogbo wọn. Mákindé náà, gbogbo nǹkan tó ló ń ṣe yẹn, tó bá yá ẹ máa gbọ́, ó máa yí padà ní pé Mákindé kinní kan kan kinní kan àgẹ̀dẹ̀ àṣà wà nǹkan tó náà fi Mákindé sí, ó ti di tiẹ̀ fọ́ láìpẹ́ láwọn ẹbí ẹ̀ nìyẹn. Ayé yín tó o bá ti já, ọ̀jọ̀gbọ́n ti sọ pé ọ̀jọ̀gbọ́n Ọlọ́run nípa ẹ bàbá mi, ọ̀jọ̀gbọ́n yìí, ọ̀jọ̀gbọ́n ti sọ, ó sọ pé tó o bá ti já, ó ní ẹja ní ẹ o, tó o bá ti mọ̀ pé ó lè pa ẹja jẹ, kó yá tètè ṣe kíni, kó bá ẹsẹ̀ sáré, nítorí àwọn kan máa pa ẹ̀jẹ̀ bí ẹja. Orí báyẹn ń sìn, àwọn eléyìí wọ́n ready àti máa pa yín jẹ bí ẹja ni. Ìwọ tó bá ti mọ̀ pé wọ́n náà lè pa wọ́n, kó ṣe kíni, kó dẹ̀ sá, kó sá sálà fún ẹ̀mí ẹ̀. Àwọn wèrè kan sọ pé ìlú òyìnbó ń lọ sọmọdọ̀, bó jẹ́ ìlú òyìnbó yẹn ni ó bá lè kó o lọ síbẹ̀, ó sá sálà fẹ́mi ẹ̀ nìyẹn. Àmọ́ tó bá ti mọ̀ pé wàá nù bẹ yẹn, ìwọ náà lọ gbáradì ní ó fẹ́ jẹja ni o, kí ìwọ náà jẹ wọ́n, ẹjọ́ jẹra yín bí kìnìún. Ẹ máa rí pé kìnìún inú igbó, kìnìún náà ló ẹran ẹran ló ń jẹ. Ẹ̀hẹ́n, wọ́n á mọ àwọn ready àti jẹ yín, bó ṣe rí nìyẹn. Nítorí ẹ̀, àwa ti sọ tiwa o. Bó bá wù yín ẹ gbọ́, bó bá wù yín ẹ mọ́ gbọ́. Àwọn wèrè yìí fẹ́ mọ́ fi yín kaskọ́ọ̀sì ni bọ̀nú àbíbo ni wọn ò bá àkúdọ̀ tún la mẹ́wàá, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Bí wọ́n pa yín gangan ṣe, kò sí nǹkan kan. Ẹ̀yin náà mọ́ gbọ́, wọ́n pa yẹn lọ bá wọn dárò, ẹ sọ pé kò sí, kò sọ́nà. Àà, iṣẹ́ fẹ́ sọ náà, wọn ò ní kò sọ́nà, wọn lọ́nà ò dáa. Mọ́tò yín jíìpù mọ́ ni ẹ lè fi gbàbẹ̀. Owó tó jẹ́ pé owó òlu ìbẹ̀lẹ̀ tí kò jẹ́ owó òlu, ẹ lè fi gba orí ọ̀nà yẹn, kẹ manage, kẹ lọ kí àwọn tẹ fẹ́ kí, kẹ fún wọn ní nǹkan tó yẹ kẹ fún wọn níṣẹ́ tàbí kankan. Ibi tẹ́ ti máa rí i pé ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀, one chance ẹ ti wọ̀ ọ́, bó ṣe jẹ́ ni. Àwọn onísọ jù báyìí lọ. Ẹ̀yin tèmi, mo kí yín lórí TikTok, mo kí gbogbo ẹ̀yin fans mi pátápátá. Èmi ọmọ yín náà ni, àbúrò yín, ọmọ Dáramọ́lá Bayon Official. Mo kí bàbá mi kan àbí ìyá mi ni, I'm very grateful. Wọ́n fún wa ní àbí kí ni, wọ́n fún wa ní diamond last time. Adúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ yín. Èmi ọmọ yín náà ni, ẹ ṣàánú. Ọlọ́run àmọ́ bùkún yín o, gbogbo ẹni tó bá mi ṣe kinní náà, bóyá obìnrin náà àbọ́kùnrin, mo kí everybody, I greet you all. Lórí YouTube, mo kí gbogbo yín pátápátá, ẹ jọ̀ọ́ bá mi share. Lórí Facebook náà, mo kí yín, mo kí bàbá mi Délé Bello, àwọn Mudiru of Brighton, Mudiru lẹ́ ń wò yẹn. Àwọn eléyìí, bó o ṣẹyin tí wọ́n lápò, ìkankan ò ní ṣe wọ́n. Mudiru ni wọ́n. Àwọn Mudiru táwọn eléyìí yàtọ̀. Bó bá sọ, tó bá lọ plan pé ó fẹ́ lọ ju ẹyin sáwọn eléyìí lápò, tiẹ̀ bá ẹ nìyẹn, tiẹ̀ ti bá ẹ, ó ti jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká máa fi eléyìí ṣe lọ, national anthem, ká máa fi eléyìí ṣe lọ. Ẹ jẹ́ ká pàdé jọ́ mẹ́jọ. Ìṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, kágbéga, kágbéga, kágbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bàtí bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá.
Ẹ jẹ́ ká jẹ́ mọ́ jẹ́ àsùn. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ lọ sílùú Nàìjíríà, tẹ ní the apartment tẹ lè lodge sí, 2 minutes drive sí International Mohammed Airport, 2 minutes drive, very fine place, 24 hours electricity, 24 hours internet, security, everything ó wà ń bẹ̀.
Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa.
2 minutes drive ní sí Ìkẹjà International Airport, 2 minutes ní. Kò sí pé ẹ miss flight yín, kò sí pé ẹ á sí traffic. So bí yẹn ṣe jẹ́ ní, ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ pè mí kí n fún yín ní contact wọn. Ojú òní ti wà, àjọ nífọ̀kànbalẹ̀ láyé ta wáyé. Ìbàjẹ́ three bedroom lẹ́fẹ̀ẹ́, ìbàjẹ́ gbogbo family lẹ́fẹ̀ẹ́ lọ holiday, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ lodge sí ibẹ̀, wà pàgọ́. Ẹ ṣàtúnṣọ pé látọ̀dọ̀ Lady K, bó ṣe jẹ́ nìyẹn. Náà gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, ẹ ti rí àwọn wig tí mò ń display, wig ló kún gbogbo bíbá yìí. Àwọn fine fine wig tó bá jẹ́rọ àwọn tó rí mi náà ni ó wà, àwọn human hair gidi, àwọn wet and waves tó fine, ẹ àwọn bone straight lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló ṣe kí ni ló wà available. Ká ní wig mi bí mo ṣe ń bu ìbáyìí, bẹ́ẹ̀ ṣe jù sókè, yóò máa ta gangan. Ibi tẹ́ máa ti mọ original wig nìyẹn. This one is original wet and waves, original one ni. So mo ní wọ́n bíbá yìí lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tẹ́ bá fẹ́ tó gùn jù báyìí lọ, ó wà. Tẹ́ bá fẹ́ tó gùn tó yìí, ó wà. So èyí tẹ́ bá ti fẹ́, pè mí. Wig wà lóríṣiríṣi, àwọn braid náà dẹ̀ wà, pick and drop wà, àwọn oníkọ́ ìlẹ́nu, gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Wig kún ìbàyìí lóríṣiríṣi. Tẹ́ bá ti fẹ́, tẹ́ bá pè mí, àjọṣe video call, màá display àwọn wig tí mo ní fún yín. Ẹ jọ, mo ti make announcement látijọ́ tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti lock WhatsApp mi. Ẹ mo ti make announcement pé daddy kan sanwó fún mi, mi ò tí ì rí kí daddy yẹn pè mí náà $100. Bóyá wọn tí wo program mi láti ìgbà yẹn ni o, I don't understand. Ó dẹ̀ ti ń lọ kó bí i 3 or 4 weeks báyìí tó ti gbé WhatsApp mi yẹn lọ, tó ti ban ẹ̀. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n ti ban WhatsApp mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ pè mí, WhatsApp number tí mo lò tẹ́lẹ̀, wọ́n ti ban ẹ̀, so ẹ lè rí mi pè sórí yẹn mọ́. New number mi sìn, òun lẹ lè pè sí. So ẹ̀yin tí ẹ bá ní interest sáwọn nǹkan tí mò ń tà, ẹ jọ̀ọ́, ẹ patronize baby yín. Ojú òní tì yín. Bákan náà, ẹ̀yin tẹ́ bá ní interest sí gbogbo àwọn nǹkan spiritual items wa, Ṣé gbogbo àwọn nǹkan spiritual items wa, àwọn tó rà ló lè sọ, they are all active. They are all what? They are all active. Gbogbo ẹ̀yin tẹ́ need àwọn nǹkan ìṣẹ́gun lóríṣiríṣi, ṣé back to sender ni, ṣé wẹ ìgúnwé èpè ni, àrọ́bì, àgbélépọ̀tá ẹ́ àti bẹ́ẹ̀ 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 lọ, wẹ ìgúnwé èpè, àwọn nǹkan ìṣẹ́gun tẹ̀ wá lóríṣiríṣi, mi ò lè kà wọ́n tán lórí social media because ohun tá a bá fi pamọ́ ló níyì. So tẹ́ bá pè mí, tẹ́ bá ṣàlàyé nǹkan tẹ́ ń là kọjá, àwọn nǹkan tẹ́ bá need, màá sọ fún yín. Àbí tó bá dẹ̀ jẹ́ ìfún ilẹ̀ tí mo rí àwọn nǹkan tẹ́ need, ẹ̀yẹn kọ̀ọ̀kan mi pé, "Lady K, mo need nǹkan tó máa ṣiṣẹ́ fún nǹkan báyìí," ó wà available. Ìbá dẹ̀ jẹ́ tọfà náà ni, ṣé mímu ni àbí wíwẹ̀, ó wà available. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan aṣínà, tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan tẹ́ lè lò fún marriage náà ni, fún ìgbéyàwó ẹ́, ó wà available. Tó bá jẹ́ nǹkan tẹ́ lè lò fún business, àwọn nǹkan tẹ́ lè lò fún business, àjẹbí idán confirm one ẹ́ tó mú yes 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 gidi. Mo lò wọ́n, kò ṣiṣẹ́, kò ṣẹlẹ̀. Èmi ò rojọ́ púpọ̀ lọ títí lórí spiritual items mi because nǹkan tí mò ń tà ó dá mi lójú. Kì í dẹ́ ṣe gbogbo aṣọ lèèyàn sá lóhùn. Ohun tá a bá fi pamọ́ ló níyì. Orí afẹ́fẹ́ la wà, a gbọ́dọ̀ máa ṣe kíni ká máa ka gbogbo ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé àràgbé láyé, ilé ayé kò ṣe dúró wò. Ilé ayé bó bá ọpá bó bá òbó lẹ́sẹ̀, òun lọ̀rọ̀ àwọn ọmọ aráyé. Kọ́ lọ má fi wá fáyé mú, kọ́ lọ má fi wá sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá, káyé má béèrè wípé bo lọ́lọ́run wá wà. So àwọn nǹkan tẹ́ lè lò láti fi break gbogbo àwọn curse yẹn, curse breaker, àwọn mercy something, àwọn protection àti bẹ́ẹ̀ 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 lọ, different different type of iṣẹ́ ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ tó dẹ̀ mú yes yes yes, tó yẹ pé ẹ̀ rà ẹ̀yin Ọlọ́run lógo. Àdúrà gbogbo wa dẹ̀ jọ máa gbà lágbára Ọlọ́run. Nǹkan tágbàlagbà lè lò wà, nǹkan tọ́mọ kékeré ló wà. Èèyàn tó bá máa mú nǹkan tẹ́ fẹ́ kí nǹkan yẹn kó yọ lẹ́mìí ẹ̀, kó má mú mọ́, nǹkan tó lè lò wà, confirm wọn. Àbí wọ́n tó ń retí contract, àwọn nǹkan tẹ́lẹ̀ ló wà. Ìwọ tó ń retí oore látọwọ́ èèyàn pé Ọlọ́run wọn olóore báyìí sí mi, àbí lágbájá báyìí, Olúwa, mo fẹ́ oore báyìí lọ́wọ́ ẹ̀, àwọn nǹkan tẹ́lẹ̀ lò ó wà available. Bẹ́ẹ̀ ni ẹ bá ti yan jẹ́ ẹ̀ tó tara yín ṣe ni o, kò ṣeé dúró wò tó rárá gbé láyé ìyẹn bẹ́ẹ̀. Mi ní rojọ́ púpọ̀ lórí àwọn spiritual items wa. Bó ṣe jẹ́ nìyẹn. Perfume wà, omi tẹ́lẹ̀ ló wà. So bí gbogbo yẹn ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ TL, mo sọ fún yín pẹ̀lú oògùn diabetes, oògùn diabetes ti tán o. Àwọn tó ní luck ẹ̀ ló ní luck ẹ̀. Àwọn tí kìí ṣe pé mi mo polówó fún wọn gan, tó yẹ pé àwọn tó ń rà ló lọ polówó fún wọn. I was so surprised and I'm happy. Ah hey, tí ṣọwọ́ ẹni bá dáni lójú, èèyàn á ṣe kí ni, àmọ́ dunnú ni. Inú mi gan dùn wípé mi ò gbégbèkúgbè wá fún yín lórí social media. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ bá wọn gbégbèkúgbè wá fún yín. So gbogbo oògùn diabetes ó ti tán, kò sóògùn diabetes mọ́ nílẹ̀ báyìí, àfi tẹ́ bá máa lọ rà direct látọ̀dọ̀ wọn ní ìlú Nàìjà. So àwọn nǹkan tó kọ̀kù lọ́dọ̀ Lady K ń bíbá ẹ̀ sìn, òun ni jẹ̀díjẹ̀dí, big size wà, small size lélẹ̀, àti manpower tó máa jẹ́ kẹ́ lè dóbò dáadáa, tó máa jẹ́ kẹ́ lè ṣe dáadáa, tó máa jẹ́ kẹ́ gbádùn ayé yín. Ṣẹ́rí, èmi ò fẹ́ rojọ́ púpọ̀ lórí àwọn product tí mò ń tà because gbogbo àwọn product kò sí tí mi ti confirm ẹ̀ wò. Ọdún kejì rèé ta tí ń polówó iléeṣẹ́ TL. Àwọn ẹlòmíì ti gbé advert apps, wọ́n ti gbé wá fún mi, mo reject ẹ̀. Mi ò ń polówó apps méjì because ìtí mo bá ti lò tó ṣiṣẹ́ ni màá gbé wá. Kẹ́ má bàa ṣépè fún mi, èpè ò dá. Òun mo jọra máa ń ṣe jẹ́jẹ́ ńgbà mi. Ẹ̀rí pé tí bá ti halẹ̀ lọ, màá yà tún fà á bọ̀ torí pé ò dá lára. Ọlọ́mọdé búrò kó bojú wẹ̀yìn, òjọ́ kọ́ lolúwéré ń pa ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ayé yìí. Àyè pé ó lè ràn mí, pé ó lè ràn mí. Iṣẹ́ ọwọ́ ẹ̀ dá ni o. Ó dẹ̀ gbàdúrà dáadáa lè pè ọ̀hún ẹ̀ o. Tó bá gbàdúrà dáadáa, tí iṣẹ́ ọwọ́ ẹ̀ ò sì da, ìpè àmọ́ ẹ̀mọ̀nà ká. Èmi ò sì fẹ́ pè inú ayé mi. Mo sọ fún yín pé mi kẹ́kọ̀ọ́ lórí social media, ẹ̀rọ bí mò ń ṣeré ni. Mi ò fẹ́ pè. Àdúrà mo fẹ́, àdúrà, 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 kí n kẹ́kọ̀ọ́, kí n kọ́gbọ́n. Ẹ́ so mi ò lè gbé nǹkan ìpè wá fún yín. Òun ni àjẹbíidán. Ẹ lo àgúnmu manpower kẹ́ dóbò dáadáa. Gbogbo ẹ̀yin daddy tẹ́ ti darúgbó tó dẹ̀ ṣì wù yín kẹ́ sì máa ṣe kíni, kẹ́ máa ṣe bí èwe, òun ni ń tẹ́ máa lò lélẹ̀. Gbogbo ẹ̀yin mummy táwọn daddy ti darúgbó, tẹ́ dẹ̀ sì fẹ́ kọ́ máa bá yín togi sí, kọ́ máa bá yín koná mọ́ àrò yín dáadáa, ẹ rà fún wọn. Àgúnmu manpower ni, ṣíbí kan ló máa lò lọ́sẹ̀, àjẹbíidán. Ẹni tó bá jẹ́ pé jẹ̀dí ló ń bá wọ̀dì mú ìjà, aláròró ò ní rà ń bẹ̀.
Àwọn kan ti pè mí, Lady K, ẹ mo fẹ́ sanwó diabetes. Mo ní láago mélòó? Ó ti fìdí jẹ́. Ṣé bí mo ti sọ fún yín tẹ́lẹ̀, first come first serve ni. Ẹni tó bá sanwó ni máa fún lọ́jà. Ah, wọ́n ti kọ́ mi lẹ́kọ̀ọ́ láti ibi taṣọ. So ọjà ọlọ́jà sì ni mi ì lè kó sọ́wọ́, mi ì lè ṣe kí ni mo pè, mi ì lè kó sọ́wọ́ kí wá ní ẹ èèyàn kan ti ní kí mò ń fi iye kan lẹ̀, èèyàn kan ti fi ní kẹ́yìn kan wá kówó dé kí wá ní kò sí. Wọ́n ti kọ́ mi ibi taṣọ. Mo sọ fún yín pé mi kẹ́kọ̀ọ́ gan-an ayé yìí. Eh? So you pay, you collect. You no pay, you come back after 2 days, e don finish. I go tell you don finish. So ẹ̀yin tẹ́ bá ní ìgbé nísìnyí báyìí sìn, jẹ̀díjẹ̀dí àti ti manpower òun ló kù lọ́wọ́ mi ní Canada ń bí báyìí. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé yẹ ìṣẹ́fẹ́ ra ti diabetes yẹn urgent, Nàìjà ni máa fún yín ní nọ́mbà wọn tẹ́ máa pè wọ́n, wá dẹ̀ bá yín send ẹ̀. Any country tẹ́ bá wà, wọ́n á bá yín deliver. Confam ni, ó ṣiṣẹ́. Either diabetes yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àbó ti pẹ́ ní body yín, ohun tó lè mú àwọn bàbá bàbá, màmá màmá máa pè mí, inú mi gan dùn. Tẹ́ bá ṣàkíyèsí mi láti ìjọ́ 3 yìí pé polówó mi yẹn tún change lórí product iléeṣẹ́ TL, because inú mi máa ń dùn tí báyà èèyàn confam àpé yes, confam ni, confam ni. Bí ọ̀rọ̀ spiritual items mi ni ẹ pé kò sígbà tí bá fẹ́ polówó spiritual items, máa rẹ́rìn sí i. So bó ṣe jẹ́ nìyẹn. Sọ èyí tẹ́ bá fẹ́ àwọn kan spiritual náà, ẹ wò ó, ẹ̀yẹ try ẹ wò, ẹ mọ̀ pé Jésù lọ́ba, Jésù lọ́ba tó ń ṣiṣẹ́ ìyanu. Òkùnkùn gbọ́rọ̀ agbára rẹ̀ ò wọlé lọ. Ta lẹ́ni náà tí kò níyìn bàbá? Eh? Hey. So bó ṣe jẹ́ nìyẹn. Patronize Lady K, Baby of Yorùbá Nation. Tó bá dẹ̀ jaṣọ náà ni, bá jẹ́ jewelries ni, eh? Confam confam one. Àwọn jewelries tẹ́ máa lò tí ò ní dúdú, ẹ gbọ́, àwọn jewelries Lady K, kì í ṣe mo ra jewelries lọ́wọ́ Lady K last year, mi ì lè lò mọ́ ní year, yóò ti dúdú. Nothing like that. Àlòtúnlò òun làwọn jewelries Lady K. Bó bá dẹ̀ jẹ́ wig náà ni, ṣẹ́ rí bó ṣe máa dán gbìnrín nìyẹn bí ìkan aláboyún. Mi ì lè sọjọ́ tí mo ti cream wig orí mi, tí mo ti wẹ́ ìtẹ́, mi ì lè sọ níjọ́ tí mo ti wẹ́ ìtẹ́ gbẹ̀yìn. Ẹ dẹ̀ wo, lẹ́yìn tí bá ti yọ, máa ra hang ẹ̀ kátẹ́gùn fẹ́ sí díẹ̀. Tátẹ́gùn bá ti fẹ́ sí díẹ̀, máa fold nǹkan mi, máa jù sínú pack ẹ̀, máa pack ẹ̀ síbi tí mo to wig mi sí. Ìjọ tó bá tí ó ti jẹ́ òun mo fẹ́ lò, máa tún ra lọ́mọ jáde. Mo máa ń make sure wípé tí n bá ti ṣe, mo hang ẹ̀ kátẹ́gùn fẹ́ sí kí n tó pack ẹ̀ kó má máa rùn. So tí bá dẹ̀ ti yọ bẹ́ẹ̀, máa kọ́ra fọwọ́ mi, máa ra fi ṣe báyìí. Bá ti fi nǹkan mi sórí mi tán, go díẹ̀ nìyẹn. Ẹ kì í ṣe pé máa rọ́ mi sí all the time, no. Tẹ bá ti dress ẹ dáadáa once, ẹ lè lo five times kẹ́ tó tó wet ẹ. Ẹ kò ra fọwọ́ straight nǹkan yín, fọwọ́ ṣe, that's all. Let's go there nìyẹn. Original ni, kì í ṣe àwọn gbàtú ẹ̀yọ̀ ẹ. Bó ṣe jẹ́ nìyẹn. So anyone tó bá fẹ́ patronize Lady K Ìfẹ́ Olúwa Show, tó bá jẹ́ àwọn perfume náà ni, ó pọ̀, ó yapa, ó pọ̀. Ẹ̀yin tó bá jẹ́ àwọn nǹkan tẹ́ lè lò fún marriage, fún ìfẹ́ lẹ bá need, ẹ pè mí, ó wà available. Ẹ kò sí tí bá ti polówó àwọn yẹn, nǹkan kan máa wá sí mi lọ́kàn. Ẹ má jẹ́ kí n sọ síta. Àwọn yàrá máa sọ pé ẹ Lady K tó sọ pé àwọn kan tẹ́ lè lò fún ìgbéyàwó wa, ṣé òun lọ́kàn lé ibẹ̀ ni ẹ jókòó sí? Ẹ mi lọ́kọ ni, mo bímọ 10, bàbá 10. Mi ò lọ́kọ ni, mo bímọ 10, bàbá 10. Ok, ẹ má worry, má ṣe wedding very soon. Ṣé kìí ṣe wedding ní next week? Ẹ ṣe wedding kẹ́ lè mọ̀ pé mo lọ́kọ. Mo lọ́kọ o, mo lọ́kọ, ọkọ 10 ni mo ní. So ẹ má jẹ́ àṣẹfẹ̀ jù, ẹ má patronize Baby of Yorùbá Nation. Ẹ pè mí kẹrajà, ìyanu àṣẹlẹ̀, gbogbo amáráàánú gbà. Ọ̀nà kì í dímọ́jọ́ kó má là, ọ̀nà ọ̀là ò ní dímọ́ wa lágbára Ọlọ́run. Ọ̀nà wa ṣí, ọ̀nà wa là, ire àfilé wa ṣe bùgbé, ẹ ajé àfilé wa ṣe bùgbé láṣẹ Èdùmàrè. Àrítajé ṣe àjọ máa kéré òkò délé lágbára Ọlọ́run ọba tó dá ayé àtọ̀run. Àní bá wọn ṣàṣetì, àní bá wọn ṣàṣetẹ́, àní kú sọ́nà bí èéfín. Ayé ò ní yọ̀ wá, ayé ò ní béèrè pé bolo Ọlọ́run wá wà. So ẹ patronize Lady K Ìfẹ́ Olúwaṣọ fún anything tẹ́ bá fẹ́, ẹ anything tẹ́ bá fẹ́ fún spiritual items, anything tẹ́ bá face, ẹ̀yẹ pé ọmí ẹ. Jésù wà láàyè. Èmi kọ́, Ọlọ́run ni. Orúkọ Ọlọ́run ló máa yanjú ẹ̀, kì í ṣe orúkọ Lady K. Ẹ èmi kọ́ jẹ́ ìránṣẹ́ ni. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́, ojú òní tiwa. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́dẹ̀ tán notification bell ní, mi ò ní wá yín tì. Ẹ ṣé gan ni, ẹ kú ìtọ́jú mi, gbogbo ẹ̀yin mummy, daddy, mo mọ̀ọ́rẹ́. Ẹ ṣé gan ni o, ó dàbọ̀.